Jésù, a gbé ọ ga fún àánú rẹ. Jésù, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. A gbé ọ ga fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún agbára rẹ. A gbé ọ ga fún ọwọ́ ẹwà rẹ. A gbé ọ ga fún ọwọ́ ìbùkún ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ọwọ́ tó fi bò wá láṣìírí fún rere. A yìn ọ́ lógo. A gbé ọ ga láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó tó bẹ́ẹ̀ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. A yìn ọ́ fún ìrìn àjò gbogbo. A yìn ọ́ fún ìrìn àjò gbogbo. A gbé ọ ga fún ọwọ́ àánú ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ ìwọ Jésù lórí ilé ẹnìkankan, lórí iṣẹ́ ẹnìkankan, lórí ọ̀nà ẹnìkankan. Ẹ pẹ́ fún ohun tó ń ṣe, àti pẹ́ fún ohun tó ń ṣe láàárọ̀ yìí. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń já gbóhùn ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kí agbára rẹ di mímọ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kó fi ọwọ́ agbára kàn wá. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran, gbogbo ẹ̀ṣẹ̀ ìdílé èyí tí ò ń jẹ́ kó dìde sí àánú fún wa. Èyí tí ò ń jẹ́ kí ọwọ́ agbára rẹ kó kán ayé wa. Ẹni máa Ísírẹ́lì, Olúwa dáríjì.
Àmín.
Olúwa dáríjì.
Àmín.
Láàárọ̀ yìí, Olúwa jẹ́wọ́ agbára.
Àmín Jésù.
Láàárọ̀ yìí, Olúwa jẹ́wọ́ agbára.
Àmín Jésù.
Láàárọ̀ yìí, Olúwa náwó agbára.
Àmín Jésù.
Láàárọ̀ yìí, Olúwa jẹ́wọ́ agbára.
Àmín Jésù Kristi.
Láàárọ̀ yìí, Olúwa náwó agbára.
Àmín Jésù.
Wọ ẹni máa Ísírẹ́lì, wọ aṣáájú ogun, wọ tó tún kẹ́yìn ogun gbogbo, wọ tó ń mú èèyàn borí ogun, ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí. Ó yá, náwó agbára ńlá.
Àmín Jésù Kristi.
Jẹ́ kí gbogbo ọkàn kó rí ọ.
Àmín Jésù.
Jẹ́ kí gbogbo ọkàn kó bọ́ ọ pàdé.
Àmín Jésù.
Jẹ́ kí gbogbo ọkàn kó rí ọ. Jẹ́ kí gbogbo ọkàn kó bọ́ ọ pàdé. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Ọlọ́run. Jẹ́ kí gbogbo ọkàn kó bọ́ ọ pàdé.
Àmín Jésù.
Jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Jẹ́ kí ọwọ́ ògo rẹ kó farahàn.
Àmín Jésù.
Jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kó farahàn.
Àmín Jésù.
Ẹni máa Ísírẹ́lì, bú jáde o.
Àmín Jésù Kristi.
Ẹni máa Ísírẹ́lì, náwó agbára.
Àmín Jésù.
Ẹni máa Ísírẹ́lì, bú jáde o.
Àmín Jésù.
Ẹni máa Ísírẹ́lì, náwó agbára o.
Àmín Jésù.
Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbéga.
Àmín Jésù.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
Let's stand thanking the living God.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Let's thank this Jesus,
Ọba tó ṣàánú fún ayé wa.
the one who bestowed mercy upon us,
Ọba tó ṣàánú lórí ilé wa
the one who bestowed our mercy upon our household.
Mo ní ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọ pẹ́ lọ sẹ́.
Say we are worthy of giving thanks to Him.
Ọba tó ṣàánú fún ọ fún ìrìn àjò 2020.
The one who have mercy upon us during 2020.
Ọba tí ò jẹ́ kí ìtàn rẹ parẹ́ síbẹ̀.
God who has not made you to die.
Ọba tí ò jẹ́ kí ìtàn ayé rẹ parẹ́ síbẹ̀.
God who has not made the story of your life to end.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́.
Let's thank the living God,
Èyí tó ṣàánú fún ọ.
the one who have mercy upon us, the one who bestowed mercy upon our life, the one who made us to see it through, the one who saved us from every evil.
Èyí tó ṣàánú ayé rẹ. Èyí tó mú ọ làájá. Èyí tó kó ọ yọ lọ́wọ́ gbogbo. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sí.
I want us to exalt this God.
Mo fẹ́ ká yẹn tó pọ̀ nípa agbára yìí.
I want us to praise this one that is worthy in mighty power.
Mo fẹ́ ká yẹn tó pọ̀ nípa agbára yìí.
Let's praise this one that is mighty in power.
Pé ẹni máa Ísírẹ́lì, ó mà ṣe lórí ayé mi.
The Holy One of Israel. Thank God over my house.
Ẹni máa Ísírẹ́lì, ó mà ṣe nínú ayé àwọn ọmọ mi gbogbo.
The Holy One of Israel. Thank God the life of my children.
Ẹni máa Ísírẹ́lì, ó mà ṣe ní ìrìn àjò mi.
The Holy One of Israel. Thank God over my journey that you have not made it to be worse for me.
Tí òjò burú, tí òjò bàjẹ́, tí ò jẹ́ kí n sọnù.
That has not made it to be worse for me. You made me to not made me to get lost.
Mo fẹ́ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run.
I want you to lift up your voice.
Mo fẹ́ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run.
I want you to lift up your voice.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want you to praise this God.
Pé ẹni máa Ísírẹ́lì, ó ṣé.
That the Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ó ṣé.
The Holy One of Israel, thank you.
Alágbára gíga, ó ṣé.
The Holy One of Israel, thank you.
Onífẹ̀ẹ́ jùlọ, ó ṣé.
The one who loves us most, thank you.
Ọlọ́run mi, ò mà ṣe.
Our God, thank you.
Ọlọ́run mi, ò mà ṣe.
Our God, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
Our God, thank you.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this God.
Mo fẹ́ kó dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́ fún ẹni tó fi rẹ̀ dára.
I want you to the one who designed your life gloriously.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God, the one who have mercy upon you, the one who have mercy upon you, the one who saved you, the one who saved you, the one who saved you from every sort, the one who has not made you to be, the one who has not made it to be bad for you.
Ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú fún mi. Ọba tó gbà mí. Ọba tó gbọ́ ọ. Èyí tó gbọ́ ọ lọ́wọ́ ìyà. Èyí tí òjòjú tì ọ́. Èyí tí òjò bàjẹ́ fún ọ. Mo fẹ́ kó gbó ohùn rẹ sókè pé Jésù ṣe o.
I want you to lift up your voice that Jesus, thank you.
Ẹni mọ Ísírẹ́lì ó ṣe.
The Holy One of Israel, thank you.
Alágbára ńlá ó ṣe.
The high powerful one, thank you.
Ọba tó pọ̀ nípa tagbára.
The one who is full of power, the one who has not left his own, the one who is mighty in power, the one who has not left his own.
Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to exalt this God.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want you to praise this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run ga.
I want you to lift up this God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe o.
I want to thank this God that Jesus, thank you.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Olóore mi ò mà ṣe é.
My goodness, thank you.
Aláàánú mi ò mà ṣe é.
My benefactor, thank you.
Olóore mi ò mà ṣe é.
My benefactor, thank you.
Aláàánú mi ò mà ṣe o.
My merciful God, thank you.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe fún ìrìn àjò ayé mi.
I want you to thank this Jesus. That Jesus, thank you for my journey.
Jésù ṣe fún ìrìn àjò ayé mi.
Thank you, Jesus, for my journey.
Jésù ṣe fún ìrìn àjò ilé mi.
Thank you, Jesus, for the journey of my life.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to exalt this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run ga.
I want you to lift up this God.
Kábíyèsí o ṣé o.
My Savior, thank you.
Kábíyèsí o ṣé o.
King, thank you.
Kábíyèsí o ṣé o.
King, thank you. My King, thank you.
Kábíyèsí o ṣé o. Olùgbàlà o ṣé.
Savior, thank you.
Olùgbàlà o ṣé.
Savior, thank you.
Olùgbàlà o ṣé.
Savior, thank you.
Ọlọ́run Ísírẹ́lì o ṣé.
God of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì o ṣé.
The Holy One of Israel, thank you.
O ṣé nínú ilé gbogbo.
Thank you over every house.
O ṣé lórí ẹbí gbogbo.
Thank you over every family.
O ṣé lórí ọ̀rẹ́.
Thank you over friends.
O ṣé lórí ẹbí.
Thank you over, thank you over Thank you over our families.
O ṣé lórí ará. O ṣé lórí ojúlùmọ̀. Ọlọ́run á yìn ọ́.
Thank you, Lord.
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 Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á gbé ọ ga.
God will exalt you.
Ọlọ́run á yìn ọ́.
God will praise you.
Ọlọ́run á gbé ọ ga.
God will exalt you.
Ọlọ́run á yìn ọ́ fún oore ńlá, fún àánú ńlá, fún oore ọ̀fẹ́.
God will praise you for your goodness, for your mercy, for your grace.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bẹ́ẹ̀ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank God once more again.
Ọlọ́run ló bá a ṣe o.
It's only God that has done it for us.
Kì í ṣe kò ń ṣe agbára ènìyàn.
It's not our power.
Kò ń ṣe nípa ipá èèyàn.
It's not by our might, but by God.
Bí kò ń ṣe agbára Ọlọ́run. Kò ń ṣe òye ènìyàn.
It's not our understanding.
Kò yẹ pé mo mọ̀ ń ṣe.
It's not because I know how to do it.
Oore ọ̀fẹ́ ló wọ́ ọ rí.
It's just God's grace that searched for you.
Oore ọ̀fẹ́ ló wọ́ ọ rí.
It's God's grace that searched for you.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ló wọ ọkàn.
It's God's grace that searched for you.
Oore ọ̀fẹ́ yẹn mo fẹ́ kó dúpẹ́ fún.
It's that grace I want you to.
Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi.
Lord, I thank you for the grace you have given me.
Oore ọ̀fẹ́ ni.
There is this grace.
Kì í ṣe pé gbà pé ẹ o mọ̀ ń ṣe.
It's not because you know how to do it, but God's grace searched you.
Bẹ́ẹ̀ ṣùgbọ́n oore ọ̀fẹ́ wá rí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ fún oore ọ̀fẹ́ yẹn.
Let's thank God for this.
Jésù, mo dúpẹ́.
That Lord Jesus, thank you.
Jésù, mo yìn ọ́ fọ́wọ́ oore ọ̀fẹ́ tó wá ayé mi rí.
Jesus, I praise you for your hands of grace that searched for my life, that searched for my journey, that has not made it to be bad for me, that has not made it to be bad for me.
Èyí tó wá iṣẹ́ mi rí. Èyí tí òjò bàjẹ́. Èyí tí òjò burú fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ yẹn.
I want to thank you, God, for this grace.
Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Ọlọ́run, mo yìn ọ́ fọ́wọ́ oore ọ̀fẹ́ rẹ.
The whole God, I praise you for that grace.
Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
For your grace.
Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
Lord, I praise you for your grace.
Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
Lord, I praise you for your grace.
Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ.
Lord, I praise you for your grace.
Ọlọ́run, mo yìn ọ́ fún àánú rẹ.
I praise you for your
Ọlọ́run, mo yìn ọ́ fún agbára rẹ. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, èyí tó pa ọmọ lọ́wọ́ gbogbo. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó wọ́ ọ rí. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Oore Ọlọ́run tó sọ á dọmọ, èyí tó sọ wá di ọmọ sọ́dọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ tó sọ wá di ọmọ. The grace that adapt your life. Ẹ pé orúkọ Jésù, èyí tó kà wá tiẹ̀ sẹ́. Olúwa ṣeun o fún oore ọ̀fẹ́ rẹ̀. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́.
Thank you for your grace, for your mercy.
Àánú ìwọ Ọlọ́run. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀.
Thank you, Lord, for your grace, for your glory.
Ògo rẹ̀, bàbá. Jésù ṣe.
Thank you, Jesus.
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 Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Our Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Our Savior, thank you.
Olùgbàlà ó ṣe.
Our Savior, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àwa tá ti Láti wọnú àdúrà yìí already.
If you are in this prayer already,
Ẹ mo fẹ́ kó pe ọmọnìkejì wọlé.
I want you to call your neighbors.
Mo fẹ́ kó pe ọmọnìkejì wọlé.
I want you to call your neighbors.
And ká tó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
And before we start praying,
Lẹ́nìí, mo fẹ́ pé tó bá lè, if you have any thanksgiving
today, if you have any testimony, if you have any testimony,
or testimony, thanksgiving and testimony, tó fẹ́ fọpẹ́ fọ́lọ́run tàbí so there's a chance for us to call today.
thanksgiving and testimony, You have a chance to call for testimony and thanksgiving.
Because mo fẹ́ ká dúpẹ́ lọ́lọ́run fún oore tọ́lọ́run ṣe inú ayé wa.
I want us to thank Him for what He has done in our life.
You know, and I don't know, before we start, we already begin the journey already. Ẹrù ayé wa wo ló ní?
He owns the burden of our life.
Ẹrù ayé wa wo ló ní?
He owns the burden of our life.
Ká tó máa gbélé lọ́wọ́ pé bàbá ó yá ṣe, bàbá yanjú ẹ̀.
Now, Father, do it.
So kí àwọn kan jẹ́ ọlọ́pẹ́ sí Ọlọ́run. Gba ilé tí mo ṣe 2020 kọ́nà. Èwo ló wá dúpẹ́, èwo ló dúpẹ́ rẹ̀? Kí èèyàn ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó Jésù yìí.
I want you to exalt this Jesus.
Jésù ò ṣé o.
Jesus, thank you.
Ọlọ́run ò ṣé o.
Holy God, thank you.
Jésù ò ṣé o.
Jesus, thank you.
Jésù ò ṣé o.
Jesus, thank you.
Jésù ò ṣé o.
Jesus, thank you.
Jésù ò ṣé o. Bàbá ò ṣé o Olúwa.
Jesus, thank you.
Ẹ̀yin la tóbi jù. Bàbá Olúwa. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì o, àríbìtì, àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì o, àríbìtì, àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa, Olúwa. Ẹ̀yin la tóbi jù. Olúwa, Olúwa. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì, àríbìtì, àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì o.
Àràbàtà, ẹ̀yin la tóbi jù.
Bàbá Olúwa, Olúwa mi,
Olúwa,
Bàbá, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbìtì, àríbìtì, àràbàtà. Ẹ̀yin la tóbi jù. Àríbìtì o. Àràbàtà. Bàbá,
ẹ̀yin la tóbi jù.
àríbìtì, àràbàtà bàbá o.
Ẹ̀yin la tóbi jù.
Olúwa, Olúwa mi.
Olúwa,
Bàbá, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbìtì,
àríbìtì,
àràbàtà bàbá, ẹ̀yin la tóbi jù. Àríbìtì o.
àríbìtì,
Àràbàtà bàbá mi.
ẹ̀yin la tóbi jù.
Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú.
Thank God who bestowed mercy upon you.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tó kó Ọyọ yìí o.
Thank God, the one who saved you.
Ọba tí ò jẹ́ kí ayé yẹ̀yẹ́ rẹ.
The God who has not made people to ridicule you.
Wọ́n ń dúró de Ọlọ́run ni ò fún wọn.
They are waiting for you to be ridiculed.
Wọ́n ń béèrè rẹ̀, Ọlọ́run ni ò yọ̀ǹda fún wọn.
God, they are asking for that.
Ayé làwọn fẹ́ rí kó ṣubú.
God has not allowed them.
Ayé fẹ́ rí pé kó lulẹ̀.
They want to see you falling down.
Ṣùgbọ́n Ọlọ́run ló ṣàánú fún ayé rẹ sẹ́.
God bestowed mercy upon you.
Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want you to praise this God.
Jésù ò ṣé o.
That Jesus, thank you.
Jésù ò ṣé o.
Jesus, thank you.
Ọba tí ò fún ayé rí.
The God who has not made it easy for people.
Ọba tí ò gbélé ọ̀tá lọ́wọ́.
The God who has not made it is the one I want you to exalt this morning.
Òun náà ni mo fẹ́ kó gbéga láàárọ̀. Òun náà ni mo fẹ́ kó fi ọpẹ́ yẹn fún.
Is the one I want you to give that praise That Jesus, thank you.
Jésù ò ṣé o. Jésù ò ṣé.
That Jesus, thank you.
Jésù o ṣé.
That Jesus, thank you.
Jésù o ṣé.
That Jesus, thank you.
Mo fẹ́ kó yin Ọlọ́run láàárọ̀ yìí.
I want you to praise this God this morning.
Ó ṣé o Jésù. Bàbá o ṣé o Jésù. O ṣé o Jésù. Ó ṣeun o Jésù.
Ṣeun Jésù.
Ó ṣé o.
Ó ṣé o.
Jésù.
Jésù.
Adúpẹ́ o.
Adúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé o Jésù. Ọwọ́ rẹ dà.
Ó ṣé o Jésù.
Alágbára ó ṣé, abániṣeṣẹ́. Ó ṣeun o Jésù, ó ṣé o Jésù.
Ó ṣé o. Jésù.
Adúpẹ́ o.
Adúpẹ́.
Jésù.
Jésù.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Jésù.
Jésù.
Adúpẹ́ o. Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Jésù.
Jésù.
Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alàìṣẹ́. Ọba tó pọ̀ ọmọ, ọba tó dá ọ síṣẹ́. Kábíyèsí oṣó Olódùmarè, bàbá mi àgbà. Asọ̀rọ̀ máa yọ Ọlọ́run alágbára. Ó ṣeun o. Jésù dúpẹ́ o. Jésù, ẹ ṣé o. Jésù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Kábíyèsí. Ìwọ lágbáyà ó ṣé o. Mẹ́sàáyà ó ṣé ìwọ lágbáyà ó ṣé o. Mẹ́sàáyà ó ní ìwọ ní gbogbo ògbóyà. Mo dúpẹ́ o. Mẹ́sàáyà ó ṣé ìwọ lágbáyà bàbá ó ṣé o. Mẹ́sàáyà mo ní ìwọ ní gbogbo ìyá o. Ó ṣé o. Mẹ́sàáyà bàbá o, ìwọ
Ọlọ́pẹ́ yẹ.
bàbá.
Ó ṣé o, Mẹ́sáyà.
Mo ní ìwọ ní gbogbo ìyá o. Ó ṣé o. Mẹ́sàáyà bàbá ńlá lọ́pẹ́ yẹ. Ó ṣé o. Mẹ́sàáyà, mo fẹ́ kó dúpẹ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú fún ọṣẹ́, ọba tó pọ̀ mọ́, Olódùmarè ni o. Alágbára gíga, ọba ńlá o, akọ́nìyàn lọ́wọ́ ewu gbogbo, ìwọ lọ́pẹ́ yẹ bàbá. Ó ṣé o, Mẹ́sàáyà o, ìwọ
Lọ́pẹ́ yẹ. Ó ṣé o.
Mẹ́sàáyà, mo ní ìwọ ní gbogbo ìyá o. Ó ṣé o, Mẹ́sàáyà o.
Ọlọ́pẹ́ yẹ. Ó ṣé o.
Bẹ́ẹ̀ kó lọ́pẹ́ yẹsẹ́. Ó yá fi fún tó wá pé òun lónìí. Ó yá fi fún tó wá pé òun lónìí iṣẹ́. Ó yá fi fún lórí ayé rẹ ni. Ó yá fi fún lórí ayé ọmọ rẹ ni. Jésù ọkọ̀ ìjọ yìí wá nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi fún. Jésù ọkọ̀ ìjọ yìí wá nìkan lọ́pẹ́ yẹ. Ó ó ó ṣé ó Jésù. Ó ó ó ṣé ó Jésù. Ó ṣeun o. Jésù ó ṣé o. Jésù adúpẹ́ o.
Adúpẹ́ o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Mo fẹ́ kó yin Jésù.
I want you to praise Jesus.
Mo fẹ́ kó fi ògo fún Ọlọ́run yìí.
I want you to give glory to this God.
Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga sẹ́.
I want you to exalt this God.
Alágbára ńlá ni.
He's a powerful God.
Olódùmarè bàbá mi àgbà.
He's the Almighty.
Asọ̀rọ̀máyẹ̀ bàbá. Ọba tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo sẹ́. Ọba tó da àṣírí bò aṣọ àṣírí bò ayé wa. Ọba tí òjòjò tì wá. Àfìrè fún ayé ẹni. Àmúre ilé ayé ẹni lọ́wọ́. Olódùmarè. Dúpẹ́ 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 dúpẹ́. Ó yá, kò mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o.
Ẹ ṣé o, Olúwa, mo mọpẹ́ wá.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá o.
Ọpẹ́ wá.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa.
Mo mọpẹ́ wá.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ wá. Àdúpẹ́ o. Ẹ ṣé o. Olúwa.
Ọpẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o.
Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Olúwa. Mo mọ́pẹ́ wá o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Olúwa. Mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ̀sẹ̀.
Thank the one who owns your life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní ayé rẹ̀.
Thank the God who owns your life.
Dúpẹ́ fún ẹni tó ṣàánú fún ọmọ rẹ̀.
Thank the one who bestowed mercy upon your children.
Dúpẹ́ fún ẹni tó ní ọ tó kó ọ yọ sẹ́yìn.
Thank the God who owns you and saved you from oil.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tí òjò bàjẹ́.
Thank the one who has been with you.
Dúpẹ́ lọ́wọ́ ẹni tí òjò dàrú.
Thank the one who has not made things to be Thank the one who stayed by you.
Dúpẹ́ ẹni tó dó tì ọ́. Nígbà tí ìyá mi tàbá mi kọ̀ mí.
When my father and my mother reject me, he said, "My God will save me."
Ó ní Olúwa yóò gbà mí. Nígbà tí gbogbo ẹni tó súnmọ́ yàn bá kọ̀ yàn.
That means when those who close to you reject you, there is someone.
Ẹnìkan wà. Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa. A ó fẹ́ wa. Ìyè rẹ̀ ju ti ayé lọ. Ìyè rẹ̀ ju ti ayé lọ. A ó fẹ́ wa. Ó fẹ́ ọ. Bí ọ̀rọ̀ ayé. Rẹ̀ ayé kọ̀ wá sílẹ̀. Mo ní dúró lálẹ́ kó Tọ́jú ayé wa níṣẹ́.
He is the one who takes care of your life.
Dúpẹ́ fẹ́ni tó dúró tì ọ́ lọ́wọ́ ewu gbogbo yìí.
Thank the one who stands by you.
Ìrìnàjò tí gbé àwọn èèyàn mi kò jẹ́ ó gbé ọmọ ẹ̀.
Those journey that swallows people has not made you to be swallowed by it.
Ó mú ọ kọjá ń bẹ̀sẹ̀.
He made you to pass by it.
Ó wá ṣàánú fún ọ.
And he now bestowed mercy upon you.
Kò yẹ pé ó pé o.
It's not because you are perfect.
Kò yẹ pé a pé o. Kò yẹ pé nítorí apá mi mo ṣe rìn déédéé náà ló fà á.
It's not because I know how to walk diligently.
Ẹ ò àrìn déédéé wájú ẹ̀ tó.
You are not walking perfectly before him.
Ṣùgbọ́n àánú fọwọ́ wa rí.
But his mercy shouts for us.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tó wọ orí yìí.
I want to thank this God for this mercy.
Bẹ́ẹ̀ fún orí ọ̀fẹ́ tó fi gbà ọ́.
I want you to thank him for this great that has used for us.
Olúwo ṣeun fọwọ́ àánú tó wá mi rí.
Thank God, thank you for your mercy that I bestowed on my life.
Èmi ò èmi tí ẹ̀ ń jẹ́ ọ̀bá tà, ṣùgbọ́n ó rà mí padà.
I am the one that's supposed to have been sold, but redeemed my life.
Ó fi àánú fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run.
Amen. Let's tell God, Lord, I've sinned against you.
Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo mọ̀ bẹ́ẹ̀.
Lord, I have sinned against you, I know.
Olúwa, mo ṣẹ̀ sí ọ.
Lord, I sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I sinned against your word.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Bẹ́ẹ̀ kò béèrè fún àánú láàárọ̀ yìí.
I want to ask for mercy this morning.
Bẹ́ẹ̀ kò béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run.
I want to ask for mercy from God.
Bẹ́ẹ̀ kí àánú kó wọ orí láàárọ̀ yìí.
Let mercy search for you this morning.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ìwọ ayé mi rí àánú gbà.
My life receive mercy.
Olúwa, ṣàánú fún ayé mi.
My life receive mercy.
Olúwa, ṣàánú fún ọ̀nà mi.
Lord, have mercy upon my life.
Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi.
Have mercy upon my job.
Olúwa, jẹ́ kí n ráàánú láàrin gbà.
Let me receive mercy from you.
Àánú Ọlọ́run máa bọ̀ wá.
Let mercy come down from heaven.
Àánú Ọlọ́run máa bọ̀ wá.
Let mercy of God come down from heaven.
Àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi lónìí.
Let mercy of God come down from heaven upon my life.
Àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀nà mi lónìí.
Let the mercy of God come upon my life. Over my journey today.
Àánú Ọlọ́run máa bọ̀ wá sínú ilé mi lónìí.
Let the mercy of God descend down over my house today.
Àánú Ọlọ́run máa bọ̀ wá sínú ayé àwọn ọmọ mi lónìí.
Let the mercy of God come today. Over the life of my kids today.
Àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà mi.
Let the mercy of God come down in every way of life.
Olúwa, ṣàánú fún mi.
Let have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Àánú jẹ́ ráàánú gbà.
Let mercy bestow upon me.
Olúwa, jẹ́ ráàánú gbà.
Have mercy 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 upon me.
Ọwọ́ àánú máa bọ̀ wá.
Let mercy come upon me.
Ọwọ́ oore ọ̀fẹ́ wá mi rí.
The way of mercy, mercy come upon me.
Ọwọ́ àánú máa bọ̀ wá.
Let the hand of mercy come upon me.
Owó oore ọ̀fẹ́ wá mi rí.
Mercy come upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy upon me.
Gẹ́gẹ́ bí bó ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí ìṣe ìfẹ́ tiẹ̀, bó o ṣe máa ń ṣe tó máa ń ṣàánú àwọn ènìyàn.
Have mercy upon me. Used to do as you used to do. That you have mercy upon people.
Ó yá, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Mọ́nà ńlá ni kò gbàdúrà.
Open your mouth and pray.
Ìlí mo kò parabasata. Ènì ni mo kò ṣàǹtẹ̀lẹ́bọ̀. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ rán àánú ìgbà. Ọwọ́ àánú máa bọ̀ wá o. Ọwọ́ àánú Ọlọ́run èyí tó ń tún orí ẹni ṣe. Ọwọ́ àánú Ọlọ́run èyí tó ń tún ayé ẹni ṣe. Ọwọ́ àánú Ọlọ́run èyí tí máa ra ayé ẹni padà. Ó yá, béèrè fún àánú yìí nínú láti fi rìnrìn àjò 2021. Ilé mo kò ṣàtàlẹ́bọ̀ láti fi rìnrìn àjò, ìrìn àjò àṣeyọrí 2021. Mẹ́kọ̀ọ́ béèrè fún àánú. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ mò ń fẹ́. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Mẹ́kọ̀ọ́ béèrè fún àánú fún ìrìn àjò yìí. Ṣàánú fún mi. Ó yá, ṣàánú fún mi. Ṣàánú fún mi. Mokali bokoshali bokosatia librendo bokoshata libokasada. Orúkọ Jésù, àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Ó yá, béèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run tó ń tó orí ẹni ṣe.
Àánú Ọlọ́run,
Àánú Ọlọ́run tó ń gba ayé ẹni lọ́wọ́ ìyà. Ọlọ́run lánàá kó gbàdúrà. Níbo ló wà sẹ́?
àánú Ọlọ́run lórí ọ̀nà mi, ìwọ àánú Ọlọ́run, ìwọ àánú Ọlọ́run, ìwọ àánú Ọlọ́run, ìwọ àánú Ọlọ́run, lórúkọ Jésù, lórúkọ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ
Ìlì moko parabaka. Ask for the mercy of God over your life. Béèrè fún àánú lórí ọmọ rẹ ní ìlì àlì pọ́lì sẹ̀rẹ̀tàlì sìràlì kùsàbà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Kò mú ẹ̀ṣẹ̀ ìran kúrò lórí mi. Ìjìyà ẹ̀ṣẹ̀ ìran ìlìmà àlì pọ́lì stáìdà, ìjìyà ẹ̀ṣẹ̀ ìran kò mú kúrò lórí mi. Ọlọ́run lánàá kó gbàdúrà pé kí Ọlọ́run kó mú ìjìyà ẹ̀ṣẹ̀ ìran kó mú kúrò lórí rẹ ni. Ìlì mọ̀bọ́lì káwọ́lì káwọ́sì sàkáyẹ̀. Olúwa, ṣàánú fún mi. Ìní ni màkàbá gbogbo ẹ̀ṣẹ̀ mi ní kàlíboko sáìdà ètí ń béèrè fún ìdájọ́ lórí ayé mi sẹ́ ní orúkọ Jésù. Gbogbo irúgbìn tí mo ti gbìn ìní ni mo kọ́lẹ̀ ètí mú èso ìbànújẹ́ wá ó ní káàlì párísà ní ìgbà ẹ̀mọ̀ kan ìní mo sáìdà àtìgbà tí mo mọ ẹ̀ṣẹ̀ màmá dá ìní ni mo kó sàtẹ́líà èyí tí mo ṣe wájú rẹ̀ èyí tí mú ìjìyà wá bá mi ìní mo kó sẹ́líà.
Ọlọ́run, ẹ ṣàánú fún mi, ìwọ Jésù, ṣàánú fún mi, lórúkọ Jésù, Olúwa ṣàánú fún mi, Olúwa
Olúwa, fi àánú gbà mí. Ìní mo káàlì pọ́lì sáìdà. Ọlọ́run lánàá kó gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Ayé mi yìí ní orúkọ Jésù yóò rà àánú láàrẹ gbà. Ìnìní máa pólísítà kàtàlíà. Ayé ọmọ mi yìí ní orúkọ Jésù láti rìnrìn àjò yìí, ó yẹ jẹ́ ṣàánú fún mi. Ó yà béèrè fún olówó ṣàánú fún àwọn tó ṣàánú fún ní àwọn tó ṣàánú ní ọdún yìí. Olúwa, ṣàánú fún mi. Ayé mi yóò rà àánú gbà. Ayé mi yóò rà àánú gbà. Ask God for his mercy over your life. Béèrè àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Béèrè àánú lọ́wọ́ Ọlọ́run yìí. Àánú ni gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀rọ̀ pé mo máa dúrà gbà kọ́ lé eléyìí.
It's not because you know how to pray.
Ah, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹni tí ò gbàdúrà tó ẹ gan gbà mí gan wàá wáyé ẹ̀ gan wàá gbà tó wà lélẹ̀.
Even sometimes you look at the life of the follower that is not praying like you, and their life will be better.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣùgbọ́n wọ́n kọ̀ lè má lè rè ìjọ wọ́n lè I would not say that ẹni tó gbàdúrà ṣe kó má lọ sí ìjọba Ọlọ́run tó bá mọ ohun tó ń ṣe.
That you do not pray does not make you not to be with God in heaven.
Ṣé kí èèyàn má lọ sí ìjọba Ọlọ́run bò ṣe ó kọ̀ lè àti ó lè àti yẹkẹtẹ ó kọ̀ lè ṣe díẹ̀ ó lè yà kíákíá.
It may be easy to fall
Torí àìsùnmọ́ Ọlọ́run ìṣubú ńlá ni.
because when you don't walk with God,
Ìyẹn sọ pé èèyàn gbàdúrà kó má tó bá yà ti mọ Ọlọ́run tó sì ní Ọlọ́run ọkàn rẹ̀, tó gba Jésù ní ọkàn rẹ̀, tó sì ṣe fẹ́ and follow him faithfully.
once you know God, believe in Jesus.
Àwọn mi ò gbàdúrà tó wà.
Some people don't know how to pray like us.
Àwọn Áfíríkà ẹ̀ gorí òkè ẹ̀gún gbogbo rẹ̀ lọ ni. Òyìnbó ò gorí òkè mẹ́rin gùn. Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Ṣùgbọ́n ó dá ogun olúkàkú yàtọ̀ síra wọn.
Different problems with different people.
Ta ló ń bínú rẹ? Ta ló ń bínú wọn pé ó graduate wọn tí wọn?
Nobody is
Ta ló ń bínú ẹ pé ó lọ gbé mọ́tò, ó gbé tiẹ̀, ìwọ náà gbé tiẹ̀ ni?
Nobody is envy of cars here.
Mọ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló máa ń pè náà? Kí ló máa ń pè tó bá lọ gbà gbèsè wọn? Tó lọ
Okay.
Lọ mortgage.
Mortgage.
Lọ mortgage rẹ ni.
So their mortgage does not make them to envy themselves.
Ó ra ilé, ìwọ náà ra kan, ìwọ náà ra tiẹ̀, mo ní ṣùgbọ́n credit ní gbogbo rẹ̀. Ẹ o, ṣùgbọ́n ìwọ mọ̀ pé graduation rẹ lásán nǹkan ìbínú ni pé àwọn ọmọ ẹ fẹ́ gbórí òkè nínú ẹbí. Ẹ jẹ́ ká wú amọ́lẹ̀. Ẹ wọ tí mo ogun tó ń jẹ olúkálùkù ó yàtọ̀ síra wọn.
Right? They have different problem with different people.
Ogun yàtọ̀ síra wọn.
Different problem with different people.
Ìjà yàtọ̀ síra wọn.
Fight is different.
Bí èṣù ṣe ń jà ó yàtọ̀.
The way fire enemy fire Satan fights
Kò ṣe pé èṣù náà kò ṣe pé inú òǹbẹ yìí bóyá o.
It's not that Satan does not fight with
Ó ń bá wọn jà, ó ń nà wọn, ó ń nà falafala náà ní nà wọn.
He fights with white He do fight them.
Ṣùgbọ́n bó ṣe máa bá wọn jà yàtọ̀.
But the way he does his own is different.
Ṣùgbọ́n iṣẹ́ kan náà ló fẹ́ ṣe inú ayé gbogbo wa.
But they are doing the same thing.
Ìdíṣe láti pa, láti jí, láti bà gbogbo ẹ̀ jẹ́.
To kill, to wake up, and to destroy everything.
Kò níṣẹ́ míì tó fẹ́ ṣe ju bẹ́ẹ̀ lọ.
That is the whole work.
Ó kọ́ lè gbọ̀nà míì.
He can only use different work.
Ó ní ẹni tán fi ìbọn pa, ẹni tán wó níbọn lálálá,
Someone the whom they use, someone will kill with gun,
àtẹni tán sọ pé wọ́n jẹ́ àwọn ọ̀jẹ̀ ti jẹ́ tán.
Or someone who has been captured by witchcraft.
Tó láì wọ́n ní táwọn tájẹjẹ. Kò sí yàtọ̀ ní méjèèjì.
There is no difference.
Pípa ni pípa.
Death is death.
Ọ̀nà rẹ̀ ló yàtọ̀.
It's different ways.
Bó ṣe rí nù. Kò sí eléyìí tí ò sì ní ìdádúrà.
And
Olúwa yẹ kú lórí mi, ẹni tó ń gbébọn bọ̀ wá bá. Olúwa yẹ kú lórí mi, àtẹni tó fẹ́ wó jẹ. Olúwa yẹ kú lórí mi, kọ́lọ́n ṣàṣe kíni ó ti yẹ kú ni. Ẹ pe orúkọ Jésù.
Amen.
Ọlọ́run ṣàánú fún mi ní ọdún yìí o.
Lord, have mercy upon me this year.
Ẹ jẹ́ kí ayé mi rí àánú gbà.
Let my life receive mercy.
Ẹ jẹ́ kí n rí oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ ní ọdún yìí.
Let me receive your grace this year.
Àánú wá ayé mi rí.
Mercy of God search for me.
Ní gbogbo ọ̀nà mi sẹ́.
In every way.
Olùkà Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Olúwa jẹ́ aláàánú rẹ.
Lord, let me receive your mercy.
Àánú tí ó pọ̀ mọ́ mi mọ́.
Mercy that will keep my family.
Àánú tí ó dà ayé mi sí.
Mercy that will
Àánú tí ó wá ẹ̀tọ́ mi wá.
Lord, that will search for my glory.
Àánú tí ó gbàre mi fún mi.
Lord, that will give me my glory.
Àánú tí orí mi ó fi sọ̀rọ̀.
Lord, that my life Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Ayé mi kò gbọ́ ohùn rẹ lónìí. Ìlì mọ̀kọ́lì pọ́lì ṣáìdà. Ayé mi kò gbọ́ ohùn rẹ.
My life is
Ayé ọmọ mi kò gbọ́ ohùn rẹ. Ní orúkọ Jésù. Iṣẹ́ mi kò gbọ́ ohùn rẹ. Ìlì mọ̀kálì pọ́lì ṣáìdà. Ọ̀nà mi kò gbọ́ ohùn rẹ. Olúwa ṣàánú fún mi. Ọmọlọ́run la gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ayé mi kò gbọ́ ohùn wọ Ọlọ́run. Lásàrù gbọ́ ohùn Jésù. Ó dìde. Ìlì mọ̀kọ́ prado kasi telebo. Ní orúkọ Jésù. Ayé mi gbọ́ ohùn rẹ. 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 Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Ìlì mọ̀kọ́ sáyidà bàkọ́líà. Ìlì mọ̀kọ́ sáyidà bàkọ́ sáyidà. Ìlì mọ̀kọ́ bẹ́ẹ̀rẹ̀ bàsáyidà. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ayé rẹ kó gbọ́ ohùn Ọlọ́run. That your life hear the voice of the Lord. In the name of all Rabbi I pray, lórúkọ Jésù, that your life to hear the voice of the living God. Ayé rẹ kó gbọ́ ohùn Olúwa. In Jesus' name we pray.
Amen.
I want you to hold yourself this year.
Mo fẹ́ kó o di ara ẹ ní àmùrè ní ọdún yìí.
And even in the first month of this very year,
Even nínú oṣù kìíní tá a wà yìí.
And in the book of Joel that we read, chapter 2, he told us that I will in the first month of the year.
Nínú ìwé Joel, Ó sọ fún wa wípé nínú ọdún, oṣù kìíní nínú ọdún.
So this January, this is the beginning, this is the foundation.
January yìí jẹ́ oṣù kìíní.
Set it right and set it high.
Kó o jẹ́ kí o wà pẹ̀lú rẹ̀ dáadáa.
So the Lord God of heaven can see you and have mercy on you.
So that Ọlọ́run yóò rí ọ, yóò sì ṣàánú fún ọ.
Listen to it. There's effort in the presence of God.
Ọlọ́run gan máa ń rí ìgbìyànjú wa níwájú rẹ̀.
Even there is a grace, but also there's effort too.
Bí ó tilẹ̀ jẹ́ pé oore ọ̀fẹ́ wà, ìgbìyànjú náà tún wà.
There's effort to them that take themselves serious.
Àwọn ìgbìyànjú wà fún àwọn tí ó bá ṣe dáadáa níwájú Ọlọ́run.
There's effort. There's effort for them, the one that seek Him.
Ìgbìyànjú wà fún àwọn tí wọ́n wá ojú Ọlọ́run.
And God never ignored those that seek Him.
Ọlọ́run kò ṣe ní fi àwọn ènìyàn tó wá
Seeking, He told them that you will find me.
Ó ní pé kí ẹ wá mi.
To them that ignore not to seek Him, how do you want to see Him?
Àwọn tí ó wá fi sílẹ̀ tí Báwo ló ṣe fẹ́ rí?
So there's a seeking in it.
So wíwá ojú rẹ̀ wà nínú rẹ̀.
There's a seeking in it.
Wíwá ojú wà nínú rẹ̀.
But above all, that mercy prevail.
But ní lékè gbogbo rẹ̀, kí àánú kí ó dájú.
Above all, that mercy and His grace prevail.
Ní òkè lékè gbogbo rẹ̀. Wípé kí àánú àti oore ọ̀fẹ́ kí ó dájú.
And even in this, in I told you, God will not ignore those that seek Him.
Ọlọ́run kò ní fi àwọn ènìyàn tó ń wá sílẹ̀.
Kò sẹ́ni tí àánú ò lè kàn
There is nobody that cannot receive mercy for those that are searching for mercy from God.
fún ẹni tó wá àánú lọ́wọ́ Olúwa. Mo fẹ́ kó mọ̀ yẹn o. Kò sí ẹni tí àánú Ọlọ́run ò lè kàn fún ẹni tó wá àánú lọ́wọ́ Olúwa.
There is no nobody that cannot receive mercy of God for those who are searching for God's mercy.
If you seek mercy from Him, wàá rí.
Tí o bá wá àánú ní ọ̀dọ̀ Olúwa, you will surely get it.
Kò yẹ kó kan Bátílómẹ́wù.
It was not supposed to get to Bartholomew.
Bátílómẹ́wù, wọ́n sọ pé dákẹ́, kò ṣerú ẹ.
Bartholomew was shut up not to call him.
Jésù kọjá lẹ́gbẹ̀ẹ́ náà.
Jesus walked by him.
Ẹgbẹ́ ní Jésù ti kọjá.
Jesus passed by him.
Ló ń ta ló ń lọ, ta ló ń lọ?
And he said, "Who is that person going?"
Wọ́n ní Jésù ti Násárẹ́tì ni.
He said, "Jesus the great."
Ó ti prepare mind yẹn lẹ́.
He has already prepared his mind.
So this year, prepare your mind.
Ní ọdún yìí, kò fi ọkàn sí.
Lázaro the Bátílómẹ́wù, báwo ló ṣe mọ̀ pé Jésù ni?
How did Bartholomew knew that it was Jesus?
Wọ́n sọ pé Jésù tó ń lajú afọ́jú ló ń lọ o.
Never knew that it was Jesus that opened the blind.
Wọ́n sọ fún bẹ́ẹ̀ kó fi mọ̀ pé afọ́jú, Jésù aláfọ́jú ló ń lọ yẹn o.
You never knew.
Ó gbọ́ ni pé ta ló ń lọ yẹn? Báwo ni gbogbo èrò ṣe ń kọ́ lájọ́ jábí báyìí náà?
He heard the voice.
Wọ́n ní ẹnìkan ló ń kọjá, ta lẹ́ni náà?
He said it's someone that is passing.
Ah, wọ́n ní Jésù ti Násárẹ́tì.
He said Jesus Christ of Nazareth.
Jésù ti Násárẹ́tì. Bí wọ́n ti sọ pé ah, ibi tó jókòó sí ń jọ kan, ibi tó jókòó sí ń jọ kan.
Where he's sitting down sometime.
Ẹnìkan tó bá pa ibi tó jókòó sí rè.
That was where he sat down.
Ah, tó bá rí Jẹ́ríkò lénìí, Jésù yẹn pàdé irú ẹ báyìí.
If you see in Jericho today, Jesus met that person.
Afọ́jú báyìí náà ni báyìí ni.
So he's a blind man.
Ah, ó ṣàánú fún lajú ẹ̀.
He had mercy upon her and he opened the eye.
Bí Jésù lajú ẹ̀, gba tọrọ kọ́bọ̀ ẹ̀ kò fi jẹun.
Jesus opened the eye. Receive this from God.
Òun náà wò pé ah, láti jọ yìí tọrọ kọ́bọ̀ lẹ̀ ń gbélé mi lọ́wọ́.
You now see that I've been receiving these tokens for these days.
Tọrọ bọ́kọ̀ Eléyìí tó gẹ̀hún ò gba tọrọ kọ́bọ̀ mọ́.
That I'm no longer interested in this.
Jésù yẹn gan lòun fẹ́ rí.
Is that Jesus I want to see?
Jésù tó sọ fún mi pé ó lajú yẹn jọ yẹn, kò ń ṣe owó èlé mi fẹ́ gbà mọ́.
Jesus that you told me that he opened the It's not this morning I want to I want you to reject that poverty.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó o kọ̀ ìyanu ọdún ẹ̀ Bẹ́ẹ̀ mo fẹ́ kó o kò sí inú ọdún rẹ.
I want you to reject that suffering.
Ìyà ò gbúdọ̀ tún jẹ́ tìrantìran mọ́.
You must not suffer again with your generation.
Ó gbúdọ̀ tún sunkún ló fún rere mọ́.
You must not cry for good things again.
Ó dẹ́ kí oore kó débẹ̀ kó ṣẹlẹ̀.
It's good for good things to happen.
Bátílómẹ́wù pé Jésù yẹn.
Bartholomew call on Jesus.
Kò yẹ kí àánú yẹn kàn án.
He was not supposed to receive that mercy.
Ṣùgbọ́n Jésù kọjá.
But God walked by him.
Ṣùgbọ́n ó ti pinnu ọkàn rẹ̀ pé àkókò èrè òun tó láyé.
Time for my good.
Ó ní Jésù ọmọ Dáfídì.
Son of David, have mercy on me.
Ó ní ṣàánú fún mi. Wọ́n ní gbẹnu sọ́hùn.
And he was supposed to shut up.
Ó ní níbi kẹ́ níbi èní lè ní jẹ́.
Here, here, I will not shut up.
Èní lè ní jẹ́.
I will not shut up.
Ó tún ní Jésù.
Called upon him again.
Ó faraya.
And he now cried out.
Ó faraya.
He cried out.
Bẹ́ẹ̀ ni ó sọ ó bọ́ṣọ dànù. Aṣọ ìyà tó wọ̀ sọ́rùn. Ó bọ́ dànù.
He removed his clothes.
Gbogbo aṣọ ìyànú ayé rẹ lónìí.
Every cloth, every God will surely take away.
Ọlọ́run yóò bọ́ dànù. Gbogbo aṣọ ègún.
Every garment of
Ilé àkáyì pọ́ọ̀lì ṣáìdà. Gbogbo aṣọ ègún.
Every
Ní orúkọ Jésù.
God
Ọlọ́run yóò bọ́ dànù. Gbogbo aṣọ ègún.
Every garment
Ọlọ́run yóò bọ́ dànù. Gbogbo aṣọ jìyàjìyà. Gbogbo aṣọ mọ̀ṣímọ̀ṣí. Gbogbo aṣọ mẹ̀gànmẹ̀gàn. Ní orúkọ Jésù. Ọlọ́run yóò bọ́ dànù.
Take it away.
Ìbẹ̀rẹ̀ ọdún rèé.
This is the beginning of the year.
Mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run Ísírẹ́lì á rán àwọn áńgẹ́lì rẹ̀ síta.
I have the belief that the God of Israel will send his angel.
In the beginning of the year, yóò rán áńgẹ́lì rẹ̀ síta.
Ní ìbẹ̀rẹ̀ ọdún, he will send his angel.
Bẹ́ẹ̀ ni mo wí. Áńgẹ́lì Ọlọ́run ti jáde o.
The angels of God are here now for the year 2021.
fún iṣẹ́ 2021. Mo fẹ́ kó o pè sí ilé rẹ ni.
I want you now to call upon him.
Mo fẹ́ kó o pè sí ayé rẹ.
I want you to call upon your life.
Mo fẹ́ kó o pè sí ọ̀nà rẹ.
I want you to call upon your journey.
Pé kán jíṣẹ́ tán rán wọn.
Let them deliver that message.
Kán jíṣẹ́ tán rán wọn fún ọ.
Let them that deliver that message for you.
Kán jíṣẹ́ tán gbélé wọn lọ́wọ́.
Let them that deliver that message that they know your house.
Kán mọlé rẹ sẹ́. Kán mọlé rẹ, kán mọ̀nà rẹ.
They know your house. They know your journey.
Á porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ìwọ ni mo wojú rẹ lónìí.
Lord, it's you I'm looking unto.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Ayé mi jó ra àánú gbà.
My life, let it receive
Ayé máa ká sàtálì boko ṣàtàyàbà. Ẹ pe orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ayé mi jó ra àánú gbà.
My life receives mercy.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Kẹ́ gbà mí lọ́wọ́ ogun tí lé mi ká.
Have mercy upon me.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Ẹ já gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá dànù.
Take away all the shame.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Ọ̀nà mi kó là lónìí.
My life receive Have mercy upon My life receive Have mercy upon me.
Ẹ ṣàánú fún mi. Ayé mi kó gbárí. Ẹ ṣàánú fún mi. Kí ọwọ́ mi kó tẹ̀.
So that my life Have mercy upon me.
Ẹ ṣàánú fún mi. Ẹ kó mi yọ lọ́wọ́ gbogbo.
Father, save me from all Have mercy upon me.
Ẹ ṣàánú fún mi. Kí rí bá ti ṣe.
So that I be able to do it.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Kí ìrọ́nà gbégbá.
So that I will be able to do it.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Ojú kò tiẹ̀ ti lé mi.
So that my enemy will be Have mercy upon me.
Ẹ ṣàánú fún mi. Kí ọwọ́ mi ọ̀tá mi kó bá ìṣẹ́gun.
So that my life Have mercy upon Of Jesus.
Ìlì màkàrí pọ́ọ̀rì ṣáìdà. Ẹ pe orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí.
I must not be put to shame.
Mi gbúdọ̀ tún mú òfò jáde.
I must not be put to
Àìlì màkúrì báwo ṣáìdà. Mi gbúdọ̀ tún mú òfò jáde. Ìyanu mi kò ṣẹlẹ̀. Ọwọ́ mi kò tẹ̀. Ní orúkọ Jésù mi tó wà. Ìlì màkàrí pọ́ọ̀rì ṣáìdà. Ẹ pe orúkọ Jésù. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Àní kó orúkọ Ọlọ́run kó ṣàánú fún ọ. Kó Ọlọ́run kó ṣàánú fún ọ. Àní kó Ọlọ́run kó ṣàánú fún ọ. Ojú ò gbúdọ̀ tún tì ọ́ o. Èrè mo kó bẹ̀rẹ̀ bẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Gbé orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbà tó o bá lè ṣògùn,
When you cannot go to an herbalist, you have to pray.
wàá gbàdúrà. Ọ̀rọ̀ ayé èèyàn yìí dákẹ́ sí.
You don't keep quiet when it comes to your words.
Ọ̀rọ̀ ayé èèyàn yìí dákẹ́ sí.
You don't have to keep quiet when it comes to your problem.
Ọ̀rọ̀ ayé èèyàn kò ṣe dákẹ́ sí.
Your lives, you must not be silent on it.
Ẹni tó bá dákẹ́ sọ̀rọ̀ ayé rẹ̀, lójú rẹ̀ báyìí ni ọ̀tá yóò máa mú nǹkan jẹ.
Whoever is silent on his life, in his presence, you will see the enemy doing bad things for him.
Ọ̀rọ̀ ayé èèyàn ṣe dákẹ́ sí o.
You must not keep quiet on your life.
Àwọn tó máa ń ṣògùn yẹn, wọ́n ń ṣe dáadáa o.
Those who know how to go to another, they know how to do it very well.
Ìwọ ó sùn, èèyàn á sùn.
You will sleep, and they will fly.
Àwọn ó fò. Wọ́n ń gbàwẹ̀ gangan.
They are even fasting.
Àwọn tó ń ṣògùn máa ń gbàwẹ̀.
They are even fasting.
Àwọn tó ń ṣògùn máa ń gbàwẹ̀ o.
Those who do juju are the fast.
Ṣé wọ́n lè rìn lóru?
Can you walk in the midnight?
Wọ́n á rìn lọ́wọ́ àwọn ogbó lọ.
They will go in the midst of forest.
Àti gba àwọn náà, èṣù náà fún nǹkan yẹn lọ́fẹ̀ẹ́.
Even they do not even receive it freely from devil.
Bẹ́ẹ̀ lọ́lọ́run náà ò fẹ́ kó o fẹ́ fún ẹ ní nǹkan lọ́fẹ̀ẹ́.
Neither does God say He's going to give you freely.
Ṣọ́nà sọ pé o fẹ́ fún ẹ ní nǹkan lọ́fẹ̀ẹ́.
God does not say He wants to give you freely.
Salvation is costly.
Ìgbàlà wọn, ìgbàlà ṣọ̀wọ́n.
Is costly too.
Ìgbàlà ṣọ̀wọ́n, kì í lọ́fẹ̀ẹ́.
Ọlọ́run kan sọ fún Ọlọ́run sọ fún Pétérù, Pétérù, ikú tó máa kú re o.
God told Peter, "This is how you are going to die."
Pé nígbà tó bá dàgbà tán o, wọ́n á mú ẹ lọ bí tó fẹ́ lọ.
That when you grow, you will be taken to where you don't want to go to.
Ẹ wá sọ pé ọ̀fẹ́ ni.
So you now say it's
Gbogbo àwọn ọmọ Jésù, gbogbo wọn lọ́pa.
Even all the disciples of Jesus were slaughtered.
Ẹ wá sọ pé ìgbàlà ọ̀fẹ́ ni.
And you now say it's free.
It's costly.
It's costly.
Ó lóye lórí. He has a price on it.
Yes.
Ó ní oye lórí.
Only that's the price on it.
Ìgbàlà ní oye lórí.
Yes, it is.
Àpá ìgbàlà ọ̀fẹ́ ni ìgbàlà mi sọ pé kò gbowó lórí ẹ̀. Kò ní bẹ́ẹ̀ ló Jésù gbẹ 1,000 ni, Jésù gbẹ 2,500.
I'm not saying
Èrè tó bá sanwó jùlọ lọ́n ṣàánú. Hallelujah.
Amen.
Ẹ kò ń ṣe yẹn. It's not like 1,000 year, 3,000 year mo wá ìgbàlà yẹn ti dájú.
It's not like that.
No, I'm not saying that, but also it's costly too.
It is costly.
There's a price to pay.
You have to pay a price for it.
There's a price for life.
O gbúdọ̀ san nǹkan kan lórí rẹ̀.
Kò ṣe gbàfẹ́. Kò ṣe gbẹ̀fẹ́ o.
It's not free.
Ó múra ni.
You have to be prepared.
Bíbélì náà sọ pé ó ní ìjọba Ọlọ́run ti fi agbára wọ̀.
Bible says, He said the kingdom of God.
Have suffered violence. Only those that will take it.
He said those that àwọn tí yóò gbà, they will be prepared.
Ó làwọn tó máa gbà á. Wò ó múra dáadáa. He have suffered violence. Those that will take it will take it by force.
Ìjọba Ọlọ́run kì í ṣe àgbẹ̀ kì í ṣe àwọn tó máa gbọ́nú ẹ̀ wọ́n gbúdọ̀ dira mú.
Ó láti fi ó ti di ipá àwọn tó máa gbà ó máa lo agbára ó máa gbà nípa ipá náà ló fi gbà.
It is by force for you to get there.
You put the measure. That's what he's talking about. That you put the same measure to it. The measure that you have suffered, the same measure that you will use to take it. Tàbí kò easy láti mú bẹ́ẹ̀ yẹn. Torí ẹni tí ò fẹ́, ẹni tó gbà Kò fẹ́ filẹ̀.
That person that received it does not want to leave it.
So o máa wá fipá gbà ní.
So you now have to get it by force.
Ọ̀tá ò fẹ́ kó o ṣe rere, ò fẹ́ rí ẹ kó o ṣe rere o.
The enemy does not want you to do good in life, but it is a must for you to do good in life.
Ṣùgbọ́n ó dán kó o ṣe rere. Ọ̀tá ò fẹ́ kínú rẹ dùn.
Enemy does not want you to be happy, but it's a must for you to be happy.
Ṣùgbọ́n ó dán kínú rẹ dùn. Ó dán kínú mi dùn.
It is a must for me to be happy because the price has been paid.
Torí pé kí ni wọ́n ti san gbèsè yẹn. Ayé mi ò tún gbúdọ̀ tún san.
My life must not pay it again.
Wọ́n ti san gbèsè kú yẹn fún mi.
The price of death has been paid.
Wọ́n ti san gbèsè àṣeyọrí yẹn fún mi.
Price of that success has been paid.
Mi gbúdọ̀ tún jìyà mọ́.
Not suffer.
Ayé mi ò gbúdọ̀ tún mẹ́gà mọ́. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ogun lónìí.
Every hand,
Ọwọ́ ìjà lónìí. Nínú ayé mi. Nínú ayé ọmọ mi. Ní gbogbo ọ̀nà mi. Nínú ọdún àtúntí tí mo tún wà yìí. Ọ̀tá ò gbúdọ̀ tún mú mi lẹ́rú bẹ́ẹ̀. Ó yá, gbogbo ọwọ́ ogun. Ó yá, parẹ́. Amala ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi. Every hand of battle ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ tún mú mi lẹ́rú o. Àìlè pàwọ́rì pàwọ́rì ṣáìdá. Ìnìní mẹ́kìrì kòkòtà yìí kaba. Ogun tó jà bàbá mi, tó jà ìran mi, kò gbúdọ̀ tún jà mí. Kò gbúdọ̀ jọ ọmọ mi. Ogun tó ti ń jà ayé mi ò gbúdọ̀ tún jà ayé àwọn ọmọ mi. Kó má bàa jà wọ́n. Mo sátọ̀ wọ́ bàbá. Kí ọmọ mi má bàa sunkún. Ìlì màkàlì pọ́ọ̀lì ṣáìdá. Ìlì màkàlì màkàlì sàkàtàyàbá. Ìlì màkàlì sàkúdà màkúṣètìlíà. Somebody open your mouth and pray. Orúkọ Jésù dára. Victory must be yours today. Ìṣẹ́gun ọ̀dà kó jẹ́ tiẹ̀. Ọwọ́ òkùnkùn kó jáde. Ọwọ́ ẹni bí kò sọnù. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Jẹ́wọ́ agbára rẹ sínú ayé mi. Náwó agbára rẹ sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ sínú ayé mi. Bàbá, jẹ́ kí ènìyàn mọ̀ bó ṣe. If you have not yet shared it, if you have not yet shared the prayer,
Tí o bá tí fi àdúrà yìí ránṣẹ́ sí ẹlòmíràn.
let it be part of you. There's no begging in this. Ẹ má jẹ́ ká tún bẹ̀bẹ̀ fún. Hallelujah.
Amen.
Just do it. You have friends, you have family. Náwó agbára rẹ sínú ayé mi. Náwó agbára rẹ sórí iṣẹ́ mi. Náwó agbára rẹ sínú ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀. Kó ṣe mí lóore. Agbára rẹ. The Lord should stretch forth his hand of power.
Ọwọ́ agbára rẹ̀
The Lord Jehovah God should stretch forth his hand of his power. Sórí iṣẹ́ mi, bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀.
Ó ṣe mí lóore.
Ayé rẹ̀ ò gbúdọ̀ gbégbé ẹrú mọ́. No more slavery, no more shame. In your life, the Lord must elevate you. Àwọn agbára rẹ̀ sórí iṣẹ́ mi o, bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀. Ó ṣe mí lóore. Agbára rẹ̀ sínú ayé mi. Àwọn agbára rẹ̀ sórí iṣẹ́ mi. Àwọn agbára rẹ̀ sórí ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀. Ó ṣe mí lóore. What am I saying? The Lord Jehovah God to stretch forth his power
Kí Ọlọ́run kí ó nawọ́ agbára rẹ̀
into your life.
sínú ayé rẹ̀.
That people that is around you, that they may know that God has favored you.
Kí àwọn ènìyàn tí ó yí ọ wípé Ọlọ́run ti ṣe ọ lóore.
Bàbá, ọ̀nà àwọn agbára rẹ̀ o sórí ayé mi. Àwọn agbára rẹ̀ sínú ilé mi. Àwọn agbára rẹ̀ sórí ilé mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀. Ó ṣe mí lóore.
Agbára rẹ̀ o.
Lórí ayé mi.
Bàbá mi o.
Agbára
Àìní màkàrí pàṣẹ. Óyá óyá.
Àwọn agbára rẹ̀.
Ní ayé mi o.
Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀. Ó ṣe mí lóore.
Àwọn agbára rẹ̀ sínú iṣẹ́ mi. Àwọn agbára rẹ̀ sórí ilé mi o. Àwọn agbára rẹ̀ o sínú iṣẹ́ mi. Bàbá, jẹ́ kéènìyàn kó mọ̀ o. Ó ṣe mí lóore o.
Agbára.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Àìlì màkàlì bọ̀ sáyà. Iná nàmà Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Àìlì màkúsàdà bọ̀ sáyà. Olódùmarè, wá ràn mí lọ́wọ́.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́.
Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà o.
Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́.
Óyá, wá ràn mí lọ́wọ́.
Wá ràn mí lọ́wọ́.
Wá ràn mí lọ́wọ́. Óyá, gbàdúrà. Wá ràn ayé mi lọ́wọ́.
Ràn mí lọ́wọ́.
Wá ràn iṣẹ́ mi lọ́wọ́. The Lord Jehovah God to come and help you. Ó gbúdọ̀ tún jìyà. Ẹkún rẹ kó dópin sẹ́. Your suffering and your shame must come to an end. Ọlọ́run mi, ràn mí lọ́wọ́. Káyìí màkúrà bàkáyà. Nínú ni mo kó sóńtò mo kó ṣàtàyàbà. Ó yẹ gbàdúrà sẹ́. Wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Mo fẹ́ kó porúkọ Jésù.
I want you to call the name of Jesus.
Ibi tí ọ̀tá mú mi lọ.
Where enemy is taking me
Tó ní kí n máa gbìn sí òsèré.
That I said I should just be planting without receiving any It's someone I want to pray.
Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà. Àdúrà rẹ nu.
It's your prayer.
Ibi tí ọ̀tá mú ayé mi lọ.
Where enemy is taking my life That I said I should plant.
Tó ní kí n gbìn. Tó ní kí n máa gbìn tí òsèré.
I said I should be planting without getting any God take me away.
Ọlọ́run mú mi kúrò ńbẹ̀ lónìí. 2021 túre o.
This 2021 again.
Mi gbúdọ̀ tún ṣe lásán mọ́.
I must not do it in vain again.
Mi gbúdọ̀ tún rìnrìn àjò asán.
I must not walk in vain again.
Mi gbúdọ̀ tún rìnrìn àjò asán.
I must not walk in vain again.
Mi gbúdọ̀ tún rìnrìn àjò asán.
I must not walk in vain again.
Ayé ọmọ mi ò gbúdọ̀ tún rìn.
My kids must not walk My generation must not walk in vain again.
Ìran mi ò gbúdọ̀ tún rìnrìn àjò asán. Ẹ pe orúkọ Jésù. Ibi tí ọ̀tá mú mi rìn.
Enemy has taken
Ibi tí ọ̀tá ní kí n máa gbìn sí. Èyí tí ò sí ìyanu mẹ́.
No miracle.
Ọlọ́run mú mi kọjá mẹ́. Ìlí màkúlà màkúsà tàyà. Ó yọ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àìníkàyí pọ́lì sáyẹ̀dẹ̀ bàkáyà. Ọmọ náà lánàá kó gbàdúrà. Ibi tí ọ̀tá mú ọ rìn. Where they are making you to work and there is no profit, there is no gain. Ní orúkọ ibi tí ayé mi ń gbìn sí, èyí tí ò ní èrè, èyí tí ò ní ìyanu, èyí tí ayé ń jíire mi kó, ní orúkọ Jésù, Olúwa mú mi kó bẹ́ẹ̀ lónìí. Mọ́nà lánàá kó gbà, ó gbúdọ̀ tún ṣe lásán mà. Ayé rẹ̀ ò gbúdọ̀ ṣe lásán mà. Ó gbúdọ̀ tún parí school kó tún jìyà. Àìlè mọ̀kọ́ lè bá kàṣàkàbà. Ó gbúdọ̀ tún wọlé ọkọ kó tún mọ̀ sí. Àìlè mẹ́rin ní kàṣàkàbà. Ó dẹ́ kó rọ́mọ bínú ọdún yìí ní orúkọ tó ń bèrè rẹ jẹ́. Ó nàlẹ́ bá kúsàtẹ̀ gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan ló máa ń gbà yẹn lọ́wọ́ yà.
Someone is someone that saves someone from poverty.
Òun náà ni Ọlọ́run.
Is God.
And how do you get to God?
Báwo ló ṣe máa dé ọ̀dọ̀ Ọlọ́run?
It's through talking to him.
Láti máa gbàdúrà sí ni.
How do you get to this God?
Báwo ló ṣe máa dé ọ̀dọ̀ Ọlọ́run yìí?
It's through talking to him.
Láti máa bá a sọ̀rọ̀ ni.
I say you should define it.
Kó o jẹ́ kí ó Kó là Là á.
Kó là á. Define it. There is a God.
Ọlọ́run wà.
There is Almighty God.
Ọlọ́run wà.
I always that settle in my mind that if that can be settled, that means I'm not talking in vain.
Ìyẹn wà ní ọkàn mi.
Ohun tí mo ń sọ yìí, ẹnìkan ń gbọ́.
Ìyẹn ni pé that means what I'm saying, God, someone is listening to it.
Ọ̀pọ̀lọpọ̀ àríyá tó ṣe ń gbàdá pa fẹ́ ṣe ẹ̀yẹ pé kí ló ń sọ kọ́ sọ iṣu ọ̀pọ̀ Ọlọ́run wà mí kankan kò sọ́lọ́ mi kankan jọ náà.
Someone will make jest of you while you are praying.
O gbọ́ rí O gbọ́ rí pé àti kò sí Ọlọ́run.
Haven't you heard of that?
Àmì àsọ fún ẹ ẹni tí ìgbàgbọ́ ò múnádóko àpà òótọ́ dẹ̀ ni gbàtí mo gbàdúrà títí tí ẹgbẹ́ mo bèrè kíní kan kò yọjú, mo gbélé kò yọjú, ẹ ìrò bẹ́ẹ̀ náà.
Someone whose faith is not strong will surely doubt it.
Àgbà tó bá tó wò pé àgbà tí mo ṣe kíní kò ṣe, mo ṣe kíní, a bá sọ gbàgbọ́ nù.
Will now turn away his faith.
Ṣùgbọ́n ẹni tí ìgbàgbọ́ rẹ̀ múnádóko, tí Ọlọ́run jẹ́wọ́ agbára inú ayé ẹ̀, á rí pé àwọn tán ara rẹ̀ ni.
But someone whose faith is stand that God is surely showing his power. You say you are deceiving yourself.
Mo wà ní ipò báyìí rí bí Dáfídì.
I've been in this position before. I've been in this before.
Ó ní Ọlọ́run tó gbà mí lọ́wọ́ kìnìún àti bíà bí ẹ òun ní Ọlọ́run náà yóò gbà mí lọ́wọ́ Gòláyàtì.
He said, God has saved me from lion, and this God will surely save me from this Goliath.
Ọlọ́run sì gbà á.
And God saved him.
Ah, Ọlọ́run sì gbà á.
And God saved him.
Ọlọ́run gbà á.
And God saved him.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Call the name of orúkọ Jésù mi tó wà sẹ́.
Call the name of Jesus wherever you Lord, every power that wants to make test of my life.
Ọlọ́run, gbogbo agbára tó fẹ́ tú ayé mi láṣìírí. Gbogbo agbára tó fẹ́ tú ayé mi láṣìírí.
Every power that wants to make test of my life.
Èyí tó fẹ́ dójú ti ohun rere tì mí.
That wants to put my life to shame.
Èyí tí ò fẹ́ kí n rí ohun rere mú sẹ́.
That doesn't want me to have the good things.
Agbára tí ò fẹ́ kí ohun rere ṣẹlẹ̀ ní ayé mi.
Every power that doesn't want me to have good things.
Ajínigbé abanijẹ́.
Every power that wants to steal my that wants to stand by my year.
Èyí tó tún fẹ́ dúró ti ayé mi 2021. Agbára tó Tí ò fẹ́ kí àwọn oore kó dìde fún ayé mi o.
Power that doesn't want good things to come to my life.
Olúwa dójú tì í.
Father, put them to shame.
Ogun tí ọ̀tá ń gbé lórí mi lónìí.
Of enemy,
Every battle over my life, Olúwa sọ́dà sán lónìí.
To shame.
Ogun tí ọ̀tá ń gbé lórí iṣẹ́ mi nínú ọdún tuntun yìí.
Every battle of enemy. This new year, Every power that has Father, put them to shame.
Ológun tó lọ túra rẹ̀ mú. Olúwa dójú tì wọ́n. Ológun tó lọ túra rẹ̀ mú.
Every power that strong
Ológun tó lọ túra rẹ̀ mú. Olúwa dójú tì wọ́n. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olórí ogun tó lọ túra rẹ̀ mú o. Tó ti 2021 rèé pé ìyà ni ní orúkọ Jésù. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì ológun náà. Daddy, put them to shame. Somebody pray to God. Ní kabagagabagabagaba ìnẹnẹmọkò sototo legelebo. Ẹ gbàdúrà. Makaili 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 bakasata lè kúṣòtò pẹrẹpẹtẹ ní orúkọ Jésù. Olórí ogun tó lọ túra rẹ̀ mọ́. Father, put them to shame. Olúwa dójú tì ogun náà ní orúkọ Jésù. Ogun alẹ́ ni má dẹ̀yìn. Ogun alẹ́ ni má yẹ dẹ̀yìn ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
He deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So my God will deliver me. He deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So he will surely deliver me. He deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So he deliver Paul and Silas. He will surely
deliver me.
He deliver Paul and Silas. So he deliver Paul and Silas. So Ọlọ́run o. Surely deliver me. He deliver Paul and Silas. He deliver Paul and Silas. He deliver Paul and Silas. He will surely deliver me. Hallelujah. Paul and Silas. Ó gbà Paul. He deliver Paul and Silas. Olódùmarè. Paul and Silas. Ayi.
He will surely deliver me.
Bàbá. He deliver Paul and Silas. He deliver Paul and Silas. He deliver Paul and Silas. My God, he deliver me. Ó yá bàbá o.
Deliver Paul and Silas.
He deliver Paul and Silas. Paul and Silas. He will surely deliver me. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yín sókè. Bàbá ọba mi ti dé. Óyá óyá, ẹ gbórí yín sókè. Óyá yá o. Ọba ògo wọlé wá. Ah, ẹ gbé orí yín sókè. Ah, ọba mi ti dé. Lift up your head, every gate. That's what I'm saying. Ẹ gbé orí yín sókè. Ọba ògo wọlé wá. Ai! Ẹ gbé orí yín sókè. Jésù ọba mi ti dé. Óyá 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 o.
Sátà. Ẹ gbé orí yín sókè. Bàbá ọba mi ti dé. Ó ti dé. Ẹ orí yín sókè. Óyá óyá. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí yín sókè. Ọba mi ti dé. Orúkọ méjì mo gbọ́ mo ṣe ń gbà.
I heard two names as I was praying.
Ìkan níyì.
One Niyi
Mo sì gbọ́ Yẹ́misí.
And I heard Yemisi.
Ṣùgbọ́n ní orí Yẹ́misí yẹn, Olúwa ní pé òun ó ṣàánú fún ẹni yẹn.
But on that Yemisi, God said He's going to have mercy upon her.
Ó ṣùgbọ́n kó múra ní ọdún yìí.
But she should be prepared.
Ó ní ọdún pé òun ó ṣàánú fún.
God says He's going to have mercy upon her.
Bá a ṣe ń kọrin yẹn, mo rí ọkọ̀.
As we were singing, I saw a car.
Ẹnu ọkọ̀ ojú omi.
I saw a boat.
Eléyìí tó máa ń náà ṣìpò ọkọ̀ canoe, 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 hallelujah.
I saw canoe. Amen.
Canoe yẹn dájú tí mo rí bó ṣe wọ sórí omi yẹn.
I saw it on the water and I heard a voice.
Olúwa gbọ́n wá gbóhùn yẹn pé kò gbúdọ̀ dànù.
It must not be thrown
Gbogbo ẹni tó lóun fẹ́ da orí nù nínú ayé mi náà ọdún yìí.
Everyone that says is ready to throw away good things in my life.
Mo rí bí canoe yẹn wọ́n tó máa pẹ́dà kíní yẹn lọ.
As that thing is being
Pé canoe yóò gbúdọ̀ dànù.
This thing must not.
Ìrìn àjò ò ní bọ́ omi náà ọdún yìí.
Amen.
Ṣàmín dáadáa.
Àmín Jésù.
You have set the journey.
Ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà.
Ó ti ọ̀pọ̀lọpọ̀ 2021 bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Some started 20.
Rékété rékété rékété. Ẹlòmíì ò jáde mbẹ̀ o.
Some will not end it.
Ẹlòmíì ò jáde mbẹ̀.
Some did not end it.
Ẹ wà ẹ ṣáà mọ̀ pé tí wọ́n bá bí yẹn, wọ́n á kọ́kọ́ date of birth, born in 19 so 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 so, end in 19 ababa gbẹjọ tó parí síbẹ̀. Lórúkọ Jésù, kò ní jẹ́ tiẹ̀ lọ́dún yìí.
Amen.
Ṣàmín dáadáa.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ẹ tó fẹ́ dàrin àjò mi nù lọ́dún yìí.
Everyone that want to disturb my life, as I'm planning to do good in life, as I'm having mind to do good in life,
Bó o ṣe ń lépa láti ṣe rere. Bí o ṣe ń lépa láti ṣe rere. Bẹ́ẹ̀ ni Sátánì náà lépa láti dànù.
Devil is also ready to do Not fight between you.
Ìwọ ló ìwọ wá di ọ̀rọ̀ ìjà báyìí. Pé mi ò ní gbà.
That I will not allow.
Èmi ò ní dákẹ́.
I will not.
Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ní máa gbà ó táyé mi yóò fi gún régé. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní. What am I saying? For those that don't understand, that I will not be silent and my God will not have a rest until he answer me like Bartimaeus. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ní máa gbà ó táyé mi yóò fi gún régé sẹ́. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ní máa gbà ó ayé mi yóò fi gún régé. Ọlọ́run mi sẹ́, èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́.
Ọlọ́run mi náà ní
Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ní máa gbà ó. Ayé mi kò fi gún régé. Ẹnànà. Oya oya. I will not be silent. And my God will not have a rest. Àdúrà ní máa gbà. Ayé mi kò fi gún régé. Ọlọ́run mi sá. Ọlọ́run, ìwọ ló ní ká ké pè ọ́. Ọlọ́run, ìwọ ló ní ká tọ̀ wá.
The one who said we should run unto you.
Ìwọ lálágbára lórí ohun gbogbo.
You are the powerful man over every other person.
Ìwọ lálágbára lórí ayé àwọn èèyàn yìí.
You are the powerful man over every life.
Jésù alágbára gíga o. Ọba tó lágbára lórí ohun gbogbo, bàbá. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi ò ní sinmi. Àdúrà ní máa gbà ayé mi yóò fi gún. Óyá óyá, èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ìgbà tí ilé ṣògùn. Àìrí màfà ìlú mọ̀kò sàtà. Àdúrà ní máa gbà ayé mi yóò fi gún régé. Ọwọ́ rẹ̀ dà síwájú Olúwa o. Mo fẹ́ kó kékeré ẹlẹ́dàá rẹ ni mo wí. Ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ kó kékeré Ọlọ́run kó ṣàánú ayé rẹ ní bàbá.
I want you to cry God to have mercy upon you.
Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́.
Your life must not suffer again.
Ayé rẹ ò gbúdọ̀ mọ̀ṣì mọ́sẹ̀.
Your life must not know poverty again.
Ó dà kó ṣe inú ọdún yìí, Ọlọ́run alààyè ṣe.
It's a must for God to answer you.
Ó dà kọ́lọ́run kó Ṣàánú ayé ọmọ rẹ ni.
Cause for God to have mercy upon you.
Ayé bẹ̀rẹ̀ tí Olódùmarè.
People are
Èmi ò ní dákẹ́. Ọlọ́run mi náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́ o. Ọlọ́run mi náà ò ní sinmi bàbá. Àdúrà ni máa gbà táyé mi yóò fi gún régé ó yá. Èmi ò ní dákẹ́. I will not be silent. Ọlọ́run mi náà ò ní sinmi. Àdúrà ni máa gbà táyé mi yóò fi gún régé. Ó yá, ó yá, ó yá, ó yá, mo fẹ́ kó ké bá Ọlọ́run alààyè.
I want you to call upon God.
Mo fẹ́ kó ké pe ẹlẹ́dàá rẹ, ìyà yìí pọ̀ jù.
I want you to call upon your Creator.
Ayé mi ò gbọdọ̀ túmọ̀ sí nínú 2021.
Poverty again.
Ó nà kí ayé ọmọ rẹ kó ṣe rere o. Ó nà kí Ọlọ́run kó gbé ọ dìde sẹ́.
I want for God to lift you up.
Ó nà kí ògo Olódùmarè kó fara nínú ayé rẹ ni o.
Glory of God to show your life.
Ó yá Jésù alágbára gíga, àkókò ìrètí tó, àkókò ìyanu ti tó nínú ayé àwọn èèyàn yìí. Lord, manifest your power. Let the glory of God shine in them. Ó yá o, èmi ò ní dákẹ́, Ọlọ́run mi ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run mi ò ní sinmi. Àdúrà ní máa gbà táyé mi yóò fi gún régé sẹ́. Ọlọ́run mi ò ní sinmi sẹ́. Ọlọ́run mi ò ní sinmi. Àdúrà ní máa gbà táyé mi. Óyá óyá, àdúrà ní máa gbà ó táyé mi yóò fi gún régé. Ó nà kó gún régé, ó nà kó rí gbà. Àdúrà ní máa gbà ó táyé mi yóò fi gún régé o. Àdúrà ní máa gbà ó iṣẹ́ mi yóò fi gún régé o. Ìṣúná yàtọ̀ pray. Óyá o, àdúrà ní máa gbà ó ilé mi yóò fi gún régé o.
Àdúrà ní máa gbà táyé mi yóò fi gún régé.
Àdúrà ní máa gbà ó ayé mi yóò fi gún régé.
Máa gbà táyé mi yóò fi gún régé.
Àdúrà ní máa gbà ó sílé mi yóò fi gún régé o.
Àdúrà ní máa
Káyìí màkàrí màsàdà. Óyá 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 óyá, Ọlọ́run dìde sẹ́. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o.
Agbára rẹ̀, jẹ́wọ́
That God should manifest his power.
Ọlọ́run ìyanu.
Manifest your power. Òní jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o.
Agbára rẹ̀,
Jẹ́wọ́ agbára, ó tóbi.
Ọlọ́run Jẹ́wọ́ agbára.
You are God. Bàbá, jẹ́wọ́ agbára rẹ̀ o, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o. Lórí ọmọ o, lórí Ṣọlá, ó yá. Ọlọ́run ìyanu.
Jẹ́wọ́ agbára rẹ̀.
Àkànní múra o. Ilé àmàkáyé bàṣà. Jẹ́wọ́ agbára rẹ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o.
Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára rẹ̀.
Jẹ́wọ́ agbára jápọ̀, jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá. Jápọ̀ múra. Àìní màkáìní. Yẹ́sù. Jẹ́wọ́ agbára rẹ̀. Jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Óyá. Nínú ayé àwọn yẹn.
Jẹ́wọ́ agbára.
Jésù. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, agbára rẹ̀ o. Jésù. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o. Ó ní àlìyẹ̀rú kàbúrò bàkàbà. Ìlìyẹ̀rì kàsáìdẹ̀lẹ̀ mọ̀kòsọ́ńtò lè kókó bá. Jẹ́wọ́ agbára bàbá o.
Ọlọ́run ìyanu.
Wá jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀ o. Jésù.
Jẹ́wọ́ agbára.
Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ títóbi rẹ̀ o.
Ọlọ́run ìyanu.
Jẹ́wọ́ agbára rẹ̀. Ẹnìkan mo gbọ́ ohùn Olúwa yìí.
I heard the voice of God now.
Olúwa ní kí n sọ fún ẹ pé kó tó di oṣù kẹta ní ọdún yìí, wàá rí ọwọ́ agbára rẹ̀.
Lord said I should tell you, before the third month of this year, you will see this powerful hand.
Ẹnìkan gbọ́ dáadáa.
Someone should listen very well.
Olúwa, mo gbóhùn yìí o.
I heard this voice clearly.
Mo mọ̀ pé tí n bá gbọ́, kò lè jábọ́.
I know when I heard it,
Kó tó di oṣù kẹta ní ọdún yìí, wàá rí ìyanu Ọlọ́run.
before the third month of this year, you will see God wonders.
Wàá rí ògo ńlá yìí.
You will see God's glory.
Bẹ́ẹ̀ ni mo wí lórúkọ Olúwa fún ọ. Pé kó tó di oṣù kẹta, kó tó di oṣù kẹta ní ọdún yìí, wàá rí ìyanu Ọlọ́run.
That is what I'm Before the third month of this year, before the third month of this year, you will see God's wonder.
Ah, ẹ̀gàn rẹ máa parẹ́ pátá.
Ridicule will be taken away.
Ah, ẹ̀gàn rẹ yóò parẹ́ pátá.
Your reproach will be Your reproach And you will see God's hand.
Ẹ̀gàn rẹ yóò parẹ́ pátá. Wàá sì rí ọwọ́ agbára Ọlọ́run yìí. Kó tó di oṣù kẹta ní ọdún yìí, wàá rí ọwọ́ agbára yìí tó pọ̀ yìí.
Before the third month of this year, you will see God's hand.
Ayé sì kí ọ kú oríire.
And people will say,
Bẹ́ẹ̀ ló sì rí fún ọ.
"It is so."
Ìlì màkàìlì pọ́ọ̀lì ṣáìdà. Àìlì káìlì pọ́ọ̀lì ṣáìdà. Gbogbo tí ayé gbà lọ, Olúwa dá padà fún mi sẹ́.
Everything God restored back.
Ohun tó jí gbé mọ́ mi lọ́wọ́.
Everything that has been stolen.
Rántí pé Sátánì olè náà ni.
Remember that devil is Do steal.
Ó máa ń jíire gbé mọ́yàn lọ́wọ́ ni. Sátánì ó máa ń jíire gbé mọ́yàn lọ́wọ́ ni.
Satan do steal.
Rántí pé olè ni.
Remember that is a thief.
Ohun tó ti jí gbé mọ́ mi lọ́wọ́, Ọ̀run dá padà fún mi.
Everything that has been stolen in my life. Heaven will restore my goodness.
Ẹ dá ayé mi padà. Ẹ dá ìgbà mi padà fún mi.
Restore my time.
Ẹ dá ògo mi padà fún mi.
Restore my glory.
Ẹ dá ẹwà mi padà fún mi.
Restore my beauty.
Ẹ fi ògo bò mí láṣìírí.
Give me glory.
Ẹ fi ẹwà bò mí láṣìírí.
Use your glory to be I must not be Use children to Can you tell that to pray?
Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ fi ọmọ bò mí láṣìírí. Ọ̀yọ́ wọn lórúkọ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àìlè àìlè káìlì pírí sáìdà. Àìlè kìlì bàkáìlì pírí sáìdà. Ìlì kàtà tàtàndàdà. Màtàtò bẹ̀rẹ̀ bẹ̀kẹ̀tẹ̀. Mayagadagadagada. Àìlè mọ́ni moko sondo moko soto. Ìlì moko pẹ̀rẹ̀ bẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Mayili moko poro moko tokoto. Àìlè manana makushata. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ohun tí mo gbọ́ yìí ó
The voice I heard.
Ṣé bí ìfẹ́ àti pọ̀jù ni kò yé mi.
Either
Ìfẹ́ pọ̀jù, ṣé èèyàn ń jẹ́ bẹ́ẹ̀? Èèyàn jẹ́ ìfẹ́ pọ̀jù.
Bẹ́ẹ̀ni.
Èèyàn jẹ́ ìfẹ́ pọ̀jù. Orúkọ jẹ́ ìfẹ́ pọ̀jù.
Bẹ́ẹ̀ni.
Too much love. Àmì ẹ̀gbọ́n yẹn rí o.
Ìfẹ́ pọ̀ jù. Ah.
Ó wà.
Ohun tí mò ń gbọ́ nù.
That is the voice I'm hearing.
Hallelujah.
Amen.
Jésù.
Èmi ò bẹ́ẹ̀ nìkan wà jẹ́ ìfẹ́ pọ̀jù, bóyá méjèèjì ní agbára. And there's another name tó ń click mọ́ mi. Títí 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 títí.
I heard títí.
Títí ẹ kó di ọlá. Ẹ o títí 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 ẹ kó di ọlá. Títí ẹ kó di ọlá. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọjà òkùnkùn mi kú mẹ́ẹ̀.
Father, take me away from devil's market. Evil's market.
Olúwa, mú mi kúrò lọ́jọ́ òkùnkùn.
Take me away from evil's market.
Ayé mi kú kúrò lọ́jọ́ òkùnkùn.
My life move away from evil's market.
Gbogbo alágbára tí ń kí owó lórí mi.
Every powerful man that making market on my head.
Gbogbo alágbára tí ń kí owó lórí ayé mi.
Every powerful man that are making contributions on my head.
Pé alágbára tí tó ń kówó lórí ayé rẹ.
That are making contributions on my head.
Ọlọ́run bá gbára wọn jẹ́ lónìí.
Father, destroy their power today.
Ẹ sọ ipá wọn di asán.
Father, make their power to be.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ẹrú.
I want to be free from slavery.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì.
I want to be free from failure.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tí ń lé ayé ẹni ká.
Free from that.
Ọlọ́run, mo sátọ̀ wá.
Lord, I have come unto you.
Olúwa, gbà mí.
Lord, save me.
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 Ọlọ́run, mo wojú ẹ, gbà mí.
Lord, I look up unto you, save me.
Ọlọ́run, mo wojú ẹ, gbà mí.
Lord, I look up unto you, save me.
Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀gàn.
Lord, take me away from Take me away from shame.
Gbà mí lọ́wọ́ ìtìjú. Gbà mí lọ́wọ́ ìtìjú.
Take me away from Take me away Take me away Take me away from Take me away from
Gbà mí lọ́wọ́ ogun ilé. Gbà mí lọ́wọ́ ogun òde. Gbà mí lọ́wọ́ ìbànújẹ́. Gbà mí lọ́wọ́ àṣetì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run kó gbà ẹ́.
God should save me.
Olúwa, gbà mí.
Lord, save me.
Olúwa, gbà mí.
Save me.
Olúwa, gbà mí.
Lord, save me.
Olúwa, gba iṣẹ́ mi.
Lord, save my job.
Olúwa, gba ayé mi.
Lord, save my life.
Olúwa, gba ayé ọmọ mi. Olúwa, gbọ̀nà mi. Mi ì fẹ́ rákòrò mọ́. Mi ì fẹ́ banújẹ́ mọ́. Mi ì fẹ́ sọkún mọ́. Mi ì fẹ́ jìyà mọ́. Ìní makali posaida. Bọ́lá lànà kọ́lọ́run kó gbà ọ́. Orúkọ Jésù, Olúwa, gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo sọ pé lénìí pé a máa give test.
I said today.
If you have a testimony or thanksgiving before the Lord, you can do that to call.
Testimony, testimony.
You can call if you have thanksgiving. I don't want to hold it because this by Monday we start our prayer again. So I want us to give thanks to God and thank Him for what He has done for us.
So if you have Thanksgiving or you have, the line is open for you to call 240-593-2570, 240-593-2570. And also, okay, I think you can call me on WhatsApp, and also you can call me on Facebook. Yeah, I mean, you can call me on Facebook and you can orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Let me put my phone on vibrate so I can, when you call, I can able to know that somebody's calling. Okay. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìyà ò gbúdọ̀ jẹ mí.
I must not suffer.
Ẹ má gbàgbé láti share kìnìyàn. Please make sure you do that.
Do not forget to share this thing.
We are not doing it, do it, do it. Wọ́n tó ti ṣe share I so we are still in the same principle.
If you are here to share, can you share?
Today is second day, right? So you share to two people. Two people. Kò pọ̀ ju méjì pápápá. Jẹ́ kí n wá sister kan fi ránṣẹ́ sí ọ, brother kan. Oh, somebody is calling. Okay. Hallelujah. Praise the Lord.
Hallelujah.
Yes, ma. God, good morning. Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀ sà.
Yes, ma. Yes, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ó ní ká béèrè, òun sì fi fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ohun tí mo béèrè ní ìyá 2020 lọ́lọ́run tó fi fún mi.
Amen.
Ó dẹ̀ ṣe ohun tó jọ mí lójú. Ìkan nínú àwọn ìbéèrè mi, ó fún mi ní ọ̀nà ìyanu, ọ̀nà tí mi ò lérò pé mo lè rí ìgbà. Mo dúpẹ́, mo dẹ̀ ti sọ pé tó bá fún mi ní kinní yìí o, níwájú ìjọ ènìyàn, mo máa ké hallelujah. Lónà ẹ̀jọ̀, ẹ bá mi kí gbogbo ìjọ kó bá mi ké hallelujah 21 torí pé ó ṣeun ńlá fún mi. Mo gbé ààbò lórí ẹbí, lórí ẹ̀gbọ́n, lórí ìyá. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ lọ lórí ọmọ. Mo dúpẹ́.
Okay. What she's saying, she thanked the Lord for her request. The Lord grant her in 2020. The Lord fulfill her dreams. So she wants us to just shout 21 hallelujah with her. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó kí hallelujah o. Hallelujah. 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 Father, a gbé ọ̀gá fún tó ṣe nínú ayé wọn. Olúwo ṣe wọ́n fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. A gbé ọ̀gá ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́, wọ́n ti dá gbogbo ògo. She return all the glory back to you. Olúwa gba ọpẹ́ yìí. Ọlọ́run tó wá gbàdúrà fún gẹ́gẹ́ bí ìlú olóhùn tó sọnù pé wàá tó dá padà. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo gbóhùn pé ohun tó ti sọnù arábìnrin pé òun ó sì dá padà. Ohun tó ti sọnù lórúkọ Jésù, ọ̀run kó dá padà fún yín.
Àmín.
Ah, ah, èmi ò mọ ohun tó náà, ṣùgbọ́n ohun tí mo gbẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, ohun tí mo gbọ́ nù, ohun tó ti sọnù arábìnrin, òun á sì dá padà lórúkọ Jésù, ọ̀run kó dá padà.
Àmín.
Wọ́n ti fọpẹ́ fún ẹ, Ọlọ́run gbọ́ ọpẹ́ yìí.
Àmín.
Jẹ́ kí ògo kó jẹ́ tiẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ pọ orúkọ Jésù, gbogbo èèyàn. Call the name of Jesus.
Jesus, everyone.
Ẹ sọ fún Jésù, ọwọ́ mi kó ba ire mi nínú ọdún yìí.
Let my hand touch this good thing this year.
Nínú ọdún yìí.
In this very year.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi o.
Let my hand touch the goodness of my life.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Let my hand touch that good things in my life.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Let my hand touch that good thing.
Ọwọ́ mi jọ̀ọ́ bá ire ayé mi.
Let my hand touch it.
Ọwọ́ mi jọ̀ọ́ bá ire ayé mi.
Let my hand touch it.
Ọwọ́ mi jọ̀ọ́ bá ire ayé mi.
Let my hand touch my good.
Ọwọ́ mi jọ̀ọ́ bá ire ayé mi.
Let my hand touch my goodness.
Ojú ò gbúdọ̀ tì mí.
I must not be put to shame.
Ayé ò gbúdọ̀ yọ̀ mí.
I must not be.
Ẹ̀gàn ò gbúdọ̀ jẹ́ tèmi.
I must not be.
Ẹ̀gàn ò gbúdọ̀ jẹ́ tèmi.
I must not be.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Let my hand touch it.
Ọwọ́ Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Touch that good thing.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Let my hand touch that good thing.
Olúwa, jẹ́ kí ọwọ́ mi bá ire ayé mi.
Let my hand touch that good thing.
Ẹ jẹ́ kí ayé mi tẹ̀ mí lọ́wọ́.
Let my hand touch it.
Ẹ jẹ́ kí ògo mi dé.
Let my glory come.
Ẹ jẹ́ kí ẹwà bú jáde.
The beauty of God.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
So.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Amen.
Àmín. Somebody is here. Wow. Okay. Hallelujah.
Hallelujah, sir.
Yes, ma. À ń gbọ́ yín. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ ma. Yes, ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn fún oore tó ṣe fún mi nínú ọdún 2020 tó kọjá.
Yes, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ mi tó ń ṣe ní tó ṣe nọ́ọ̀sì olùkùdí àrùn COVID-19. So gbogbo wa pátá la ní, ṣùgbọ́n Ọlọ́run wò wá sàn pátápátá, a lọ sílé ìwòsàn.
Jésù ṣeun.
Ọlọ́run dáwọ́lé wa àtèmi àtàwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin, Olúwa gba gbogbo ògo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù ṣeun.
Àdé ń fi iṣẹ́, wọ́n wá ń fiṣẹ́ bẹ́ẹ̀ ni ní on the 31st oṣù ta December yìí, wọ́n tún pè síṣẹ́ ẹjọ́ tó tán pè fún interview ìjọ náà fún níṣẹ́ yẹn. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn ọmọ mi tó wà Nàìjíríà náà, Ọlọ́run bá mi gbàkóso láyé wọn, kò jẹ́ kí wàhálà ìdààmú kó dé bá wọn. Gbogbo Ọlọ́run orí òkè yìí ga, ọba tí ó jẹ́ kí COVID-19 kó mú mi lọ tọmọtọmọ, tí ó jẹ́ ká òkú mi padà sí náà àti ẹ̀mí gbòkú sílẹ̀, tí ó jẹ́ kí òkú mi ó di báṣabàṣa, tí ó jẹ́ kọ́mọ tí mo wá bá ń bí, tí ó jẹ́ ká sọ́nù àtọmọ àtọmọ mọ́.
Jésù ṣeun. Jésù ṣeun.
Mo fẹ́ kẹ́ bá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ bá mi kí hallelujah méje sí ọba ògo.
Hallelujah. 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 She's thanking God for her healing, the Lord that healed her and the family, the children. Ọlọ́run á gbé ọ̀gá fún ìwòsàn tó fún wọn. Ọlọ́run á yìn ọ́ lógo torí pé ìwọ ló wò wọ́n sàn. Wọ́n dá gbogbo ògo ìpadà fún ọ fún tó ṣe yìí ó. Ẹni máa ń sọ lè gbọpẹ́. Lórúkọ Jésù, Olúwa gbà yín. Mo ní kí ni kó dùn, kí ayọ̀ yín kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Ẹ ṣé, ma. And one thing I want us to know, if there's by tomorrow, tomorrow, before Monday, we still have time to do that. So if you don't have chance, don't worry. But we ká gbàdúrà náà. But I also have to show the art of thanksgiving to God. And so mi ìfẹ́ ká kọ̀ bọnú àdúrà lọ ní next week kábẹ̀ sọ pé Olúwa ṣe láti gba Ọlọ́run tó ṣe fún mi last year, ohun tí mo ṣe last year yẹn kọ́ ẹ o. So I want us to give thanks to God. So there's more time to do it. Even in time of prayer, I can open the line to do that. But mo fẹ́ ká gbàdúrà náà. Hallelujah. Ẹ káàárọ̀. Good morning, ma. Hello. Okay. Ẹ ká porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa fún rere fún mi sẹ́.
Lord, give me good things.
Ìyanu mi yóò ṣẹlẹ̀.
My miracle, let it happen.
Olúwa fún rere fún mi sẹ́.
Father, give me good things.
Good morning, ma. Ìyanu mi yóò ṣẹlẹ̀.
Let my miracle come forth.
Olúwa fún rere fún mi sẹ́.
Father, give me good things.
Hello. Good morning. Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ ma.
Yes, sir.
Yes, ma.
Yeah. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wo ọkọ mi sàn ní Nàìjíríà ní COVID-19
Olúwa ṣe.
àti àìsàn kidney. Kíní problem kidney la bá lọ sí hospital. Àfi bó ṣe di ọjọ́ kẹta ni wọ́n ló ní COVID-19. So mo dúpẹ́ pé Ọlọ́run gbàṣàkóso, kidney wà òkè. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí àìsàn yẹn kó mú ẹ̀mí ẹ̀ lọ. Ó bá mi wò sàn, kò jẹ́ kán sun ẹkún nínú ilé mi ní December tó kọjá yìí. Àìsàn yẹn ní agbára gan ní November, tẹ́rù gan bà mí. Ṣùgbọ́n
Hallelujah. Hallelujah.
Amen.
Hallelujah. Ó dà pé ẹ jẹ́ kó di ẹ jẹ́ ká ṣe eléyìí ní when I was in studio, because I have seen almost like already almost 30 calls already. So today let's do it when I'm in studio, so I will be able to listen. I'll give time for this because ah nira ìgbàdùn mo fẹ́ ká gbàdúrà and I also this house. So ẹ jẹ́ ká ẹ má pè wọlé mọ́, ẹ má pè wọlé. How am I going to do this? Okay. Let's see. Ẹ ká pọ̀ orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Ẹ kí n gbàdúrà fárábìnrin. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe nínú ayé wọn, a yìn ọ́ lógo. Ṣé ń gbọ́ mi? Ẹ ṣe wà ń bẹ̀. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ṣe nínú ayé wọn.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ hallelujah sà.
Ok,
Hallelujah méje.
Ok, ẹ jẹ́ ká hallelujah. Hallelujah, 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 hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe fún wọn sẹ́. Adúpẹ́ ò jẹ́ kí Sátánì kó borí ayé wọn. Ẹgbẹ́ fún ọwọ́ agbára ńlá, agbẹ́ fún ọwọ́ ògo, agbẹ́ fún ọwọ́ ẹwà rẹ. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Wọ́n ti dá gbogbo ògo fún ọ. Olúwa gbọpẹ́ yìí, Olúwa gbà yìí, Olúwa gbọpẹ́.
Olúwa gbà yìí.
Àmín.
Ìyanu kó tẹ̀síwájú ní ọdún yìí. Bá mi bu fún ńlá bu arábìnrin láṣìírí.
Àmín Jésù.
Ah, ah. Olúwa fún ńlá bu arábìnrin láṣìírí.
Àmín Jésù.
Ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Jésù.
Ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Amen.
Ah, ah. Bí Olúwa ti wí, bí ọmọ bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Amen.
Àkókò ti tó fún ire.
Amen.
Àkókò ti tó fún ire. Ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín.
Ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Amen.
Ọpẹ́ arábìnrin yóò pọ̀ ní ọdún yìí.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Lábẹ́ bó tilẹ̀ kó rí, ọpẹ́ arábìnrin yìí yóò pọ̀ ní ọdún yìí.
Àmín Jésù.
Ah, ah. Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Amen.
Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ ká fi call yẹn lẹ̀. Mo fẹ́ ká gbàdúrà. Ẹ bóyá tí n bá bóyá later maybe mo kàn lè bọ́, mo fẹ́ ká gbàdúrà. Ẹ ká porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Ọlọ́run, mo nawọ́ mi sókè.
Lord, I stretch for my hand.
Mo nawọ́ mi sókè. Wọ́n làádùn ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé mi lọ́wọ́. Mo nawọ́ mi sókè. N ó làádùn ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé mi Mo nawọ́ mi sókè.
lọ́wọ́.
N ó làádùn ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé. Óyá óyá o, mo nawọ́ mi sókè. N ó làádùn ìjà o. Ire tó ń bẹ níbẹ̀, bàbá fi lé. Bàbá o, mo nawọ́ mi sókè. N ó làádùn ìjà. Ire tó ń bẹ níbẹ̀. Ìgbà. Ai, thank you, my daddy. Ẹ porúkọ Jésù, ẹnìkan gbàdúrà.
Call the name of Jesus. Someone should pray.
Ogun ẹ̀yìn tí máa ń yọ sí mi.
Every
Every battle.
Every battle,
Ogun ẹ̀yìn tó máa ń yọ sí ayé mi.
every battle that comes from backward to my life,
Ogun ẹ̀yìn tí máa ń gbà yọ sí ayé mi.
Every backward that
Every battle that always corner your life. Ogun ẹ̀yìn tó máa ń yọ, tó máa ń gbà yọ sí mi.
Every battle that corners my life,
Ogun ẹ̀yìn tó máa ń jọ ayé, tó máa ń jànú ayé mi.
every battle that fights in my life,
Ọlọ́run, lórúkọ Jésù, kó dópin lónìí.
may it stop today.
Ogun ẹ̀yìn ò ní jà ọ́ mọ́.
Amen.
Ogun ẹ̀yìn ò ní jà ọ́ mọ́.
Amen.
Ogun ẹ̀yìn ò ní jà ọ́ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ọ́ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ọ́ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ayé rẹ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ayé ọmọ rẹ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà iṣẹ́ rẹ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ilé rẹ mọ́. Ogun ẹ̀yìn ò ní jà ọ̀nà rẹ mọ́. Ní orúkọ Jésù, ogun ẹ̀yìn ò ní jà ọ́. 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 Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa, nú ewu gbogbo ní ọdún yìí, Olúwa, kó mi yọ bọ̀.
Lord, in every evil this year, Father, save me.
Nú gbogbo ewu gbogbo ní ọdún yìí, Olúwa, kó ọmọ mi yọ.
In every evil this year,
Olúwa, kó ilé mi yọ.
My household,
Olúwa, kó ọ̀nà mi yọ. Ọmọláńlá ní kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àìkálí Paul Saida. Ọmọláńlá ní kò gbàdúrà. Gbogbo ogun ẹ̀yìn tí ń jà ayé mi. Àìkálí bóde boko sandali boko ya. Yìí nìyẹn boko li boko ṣètìlẹ́yà. Ọmọláńlá ní kò gbàdúrà ní orúkọ Jésù. Ní nànàmàkà pàkàtàkàtàkàtà làpárabà kàtàkàtàkàtàkàtà ní orúkọ lọ́wọ́ gbogbo ewu accident ní orúkọ Jésù. Ọlọ́run kò kú ọyọ léwu accident pẹ̀lú tipper ẹ ẹ ẹ tipper yàkàlà bàkàtàkàtà. Olódùmarè kò kú ọyọ, kò kú ọyọ, kò kú ọyọ lọ́wọ́ ewu gbogbo. From every danger, let Jehovah God deliver you. Ìlàbàgàbàgàbà, ìlàbàgàbà. Wọ́n ní gbọ́ òkú ọmọ rẹ wá bọ̀ ní orúkọ Jésù. Wọ́n ní gbọ́ òkú ọkọ rẹ wá bọ̀ ní orúkọ Jésù. Wọ́n ní gbọ́ òkú aya rẹ wá bọ̀. Wọ́n kàdà ẹbí rẹ ilé mọ́kọ́ tàríyàbọ̀. Ọlọ́run kò gbàdúrà lọ́wọ́ ewu gbogbo. Ilé mọ́kọ́ sototo lekelebo labagadagadagada leperebeketeketekebo libarabakatakaba lesentolibokaba ilé mọ́kọ́ sotoliwa ní orúkọ Jésù. Oya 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 ní orúkọ Jésù. Olúwa, kó mi yọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú.
Dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wo, kí n rólóore, àtọ̀tún àtòsì, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Ó yá o, gbé aláàánú dìde fún mi, bàbá. Bàbá òbí o.
Aláàánú dìde fún mi o.
Nínú ọdún yìí, gbé aláàánú dìde fún mi, bàbá. Alágbára o.
Aláàánú dìde fún mi o.
Bàbá o, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ́jú àtòsí, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Ayé rẹ ò gbúdọ̀ jà mọ́. Ilé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Ayé ọmọ rẹ ò gbúdọ̀ jìyà mọ́ sẹ́. Ayé rẹ ń fẹ́ àánú. Ọlọ́run ò kó ṣàánú rẹ ni. Gbé aláàánú dìde fún mi, bàbá. Nínú ọdún yìí, gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ́jú àtòsí, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde. Ó yá, ó yá, ó yá, ó yá, pé Jésù. Gbé aláàánú dìde fún mi lórí ọ̀rọ̀ ìwé ìgbélú rẹ. Gbé aláàánú dìde fún mi o. Ó yá, ó yá, ó yá o. Gbé aláàánú dìde Àgbàlagbà àtẹ̀yìnbó.
fún mi.
Gbé aláàánú dìde. Ọmọ kékeré lórúkọ Jésù. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ́jú àtòsí, kí n bá láàánú pàdé. Gbé aláàánú dìde fún mi o. Iṣẹ́ rẹ yóò dàgbà ní ọdún yìí. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé iṣẹ́ rẹ yóò dàgbà ní ọdún
God said I should tell someone that your job will grow this year.
Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé iṣẹ́ rẹ yóò dàgbà ní ọdún yìí.
God asked me to tell someone that your job will grow this year.
Yóò di ńlá.
It will become so big.
Yóò di ńlá.
It will become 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 big.
Iṣẹ́ rẹ yóò dàgbà ní ọdún yìí.
Your job will grow this year.
Gbé aláàánú dìde fún mi, bàbá o. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá sá. Gbé aláàánú dìde fún mi o. Óyá, óyá o. Kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá.
Aláàánú dìde fún mi o.
Óyá, óyá, sọ fún Ọlọ́run alààyè.
Aláàánú dìde fún mi, bàbá.
Lórí ọmọ rẹ ni.
Aláàánú dìde fún mi o.
Lórí ilé rẹ níṣẹ́.
Aláàánú dìde fún mi, bàbá.
Ní gbogbo ọ̀nà rẹ.
Aláàánú dìde fún mi o.
Óyá bàbá, kí n wo wájú, kí n rólóore, kí n wẹ̀yìn wò, kí n rólóore, àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá o. Jésù, àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé sẹ́.
Aláàánú dìde fún mi o.
Àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé lórí ọmọ o.
Aláàánú dìde fún mi o.
Àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé o.
Aláàánú dìde fún mi o.
Àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé láyé mi o.
Aláàánú dìde fún mi o.
Àtọ́jú àtòsí, jẹ́ kí n bá láàánú pàdé.
Aláàánú dìde
fún mi o. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ojú rere rẹ ní kí n nínú ọdún yìí. Ojú rere rẹ ní kí n rí.
Let me see your goodness this year.
Jẹ́ kí aláàánú ayé mi pàdé
Let my helper of my life.
Jẹ́ kí aláàánú ayé mi pàdé Jẹ́ kí aláàánú ọmọ mi pàdé.
Let the helpers of my life come. Let the helper of my children meet them.
Kò sẹ́ni tó dìde fún ara rẹ̀.
There is no one that rises by himself.
Ẹnìkan ló máa gbé dìde.
It's someone that will let you grow.
Ẹnìkan lọ́rùn kọ́ ń pẹ́ Ọlọ́run fẹ́ ṣe àánú ayé yẹn o.
That God wants to do wonders in your life.
Ẹnìkan ló máa rán sí ẹ.
It's God that God wants someone that God will use.
Kó rán áńgẹ́lì, áńgẹ́lì adéyàn.
If he sends an angel, the angel must become human being.
Kọ́lọ́run fẹ́ ṣe ìrànlọ́wọ́, ẹnìkan ló máa rán sí ọ.
God is going to send somebody.
Aláàánú yẹn ò fẹ́.
That helper, you need it.
Aláàánú yẹn ò fẹ́.
That helper, you need it.
Aláàánú yẹn ò fẹ́.
That helper, you need it.
Aláàánú yẹn ò fẹ́.
That helper, you need it.
Ẹnìkan, Olúwa yóò sọ iṣẹ́ ẹ di ńlá ní ọdún yìí.
And someone, God will make your job to grow.
Ẹnìkan, Olúwa yóò sọ iṣẹ́ rẹ di ńlá ní ọdún yìí.
Job, God will make your job to grow.
Iṣẹ́ yẹn á di ńlá gan.
That job will be so enormous.
Iṣẹ́ yẹn ó máa di ńlá gidi gan.
That job will be so enormous.
Àánú á pàdé iṣẹ́ ẹ̀.
Mercy of God will meet that job.
Mo sọ àsọtẹ́lẹ̀ sórí ẹ o.
I thought.
Àánú á pàdé iṣẹ́ yẹn.
Mercy of God will meet that job and become so grow.
Á wá di ńlá. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Jẹ́ bá àánú rẹ pàdé ẹ̀.
Let me receive your mercy.
Aláàánú mi o.
My helper, come and search for me.
Ó yá kó wá mi wá. Elia makula bagalabagaba. Ọmọdé lanu kó gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, jẹ́ bá láàánú pàdé.
Lórúkọ Jésù, lórúkọ Jésù.
Nínú ọdún yìí, jẹ́ bá láàánú pàdé.
Ẹ̀yin Olúwa ẹ̀yin Olúwa ṣàánú mi.
Ní orúkọ Jésù, jẹ́ bá láàánú pàdé. Ní orúkọ Jésù, jẹ́ bá láàánú pàdé.
Ẹ̀yin Olúwa ṣàánú mi.
Ní orúkọ Jésù, jẹ́ bá láàánú pàdé.
Ẹ̀yin Olúwa
Ẹni tó ràn mí lọ́wọ́, ẹni tó daṣọ àṣírí bò mí, ẹni tó gbè mí sí ẹ kí n wà láyé.
Olúwa ṣàánú mi.
Olúwa rán láàánú sí mi.
Orúkọ Jésù ṣàánú
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
mi. Amen.
Àkókò ti lọ. Mo fẹ́ gbàdúrà.
I want to pray.
Àṣekọ́ wà ní àdúrà àtàṣe wà ní àdúrà ìwà.
This prayer,
Mo rò pé àmọ́ yìí imagine ẹ̀ ni.
I thought I was imagining something.
Mo gbọ́ méje.
I had seven,
Mo máa tún gbà, mo tún gbọ́ ọmọ méje.
and I had some children.
Mo gbọ́ pé ọmọ méje wà níbí láàárọ̀ yìí.
I had seven kids or seven children here this morning.
Àkọ́kọ́ gbà kọ́kọ́ gbọ́.
When I first had it,
Ó dàbẹ̀ pé bóyá mo kọ̀ bẹ́ẹ̀ mi mò ń rò.
it was as if I was thinking, but I heard it again now that he has brought seven children in our midst.
Ṣùgbọ́n mo tún gbọ́ padà nísìnyí. Òun gbé ọmọ méje wá. Ọmọ méje.
Seven children.
Ọmọ méje.
Seven children.
Gbogbo ẹni tẹ́ wọ ọmọ yẹn,
Everybody looking for the fruit of the womb.
tó bá ṣe ṣe lọ ń gbé omi dání.
If it is possible, can you get a bottle of water?
Ẹ̀yin tẹ́ wọ ọmọ,
If you are looking for children.
tó bá ṣe ṣe lọ gbé omi dání.
If it is possible, get a bottle of water.
Bí Olúwa ṣe rin Bẹ́sẹ́dà já,
As God walked through the pool of Bethesda,
yóò rin omi tó wà lọ́wọ́ rẹ̀ kọjá.
is going to walk under your water.
Olúwa yóò sì mú ìpinnu ọ̀rọ̀ rẹ̀ ṣẹ.
And God will make all his promise to come to fulfillment.
Ìpinnu ọ̀rọ̀ rẹ̀ pé ò ní dàgàn.
The fulfillment that you are not going to be barren.
Ìpinnu ọ̀rọ̀ rẹ̀ pé
The promise that
ọmọ yóò yí tẹ́bìlì rẹ̀ ká.
children will surround your temple.
Pé ilé rẹ̀ yóò sì kún fún ire.
That your household will be full of children.
Olúwa yóò sì mú ọ̀rọ̀ náà ṣẹ fún ọ.
That God will make that word to come to pass.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It shall be so.
Ó sọ àpáta di ilẹ̀.
He will make mountain to be a level ground.
Ọ̀rọ̀ Ọlọ́run yóò sì wá sí ìmúṣẹ lára rẹ̀.
And the word of God will come to pass in your life.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It shall be so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus. Amen.
Ọba tó pọ̀ nígbà tí agbára omi ìtagbé sọ́wọ́. Ìwọ tó fẹ́ lọ gbomi ẹ, tètè gbomi ẹ dání. Ìwọ tètè tó wo omi ẹ, tó ti gbomi ẹ, lọ gbomi ẹ.
If you are looking for that water, can you quickly get it?
Wọ ẹnìkan ó fẹ́ lọ sáré lọ bó o tí gbomi ẹ, ó fẹ́ lọ bó.
If you are yet to get it, can you get it now?
Ire pàdé ẹni yẹn, ẹni tó mo ṣe ń gbàdúrà yẹn, mo ṣe ń lọ yẹn gan tó fẹ́ lọ gbomi yẹn, ẹnìkan mo bẹ́ wí o. I know what I'm talking about. Ẹni yẹn ó fẹ́ lọ bu omi.
You want to go and get that water?
Ó lómi, ó fẹ́ lọ bu omi.
You want to get and get that water.
Ṣùgbọ́n bí tó ti fẹ́ lọ bomi yẹn, ọkùnrin kan ló dó síwájú ẹ yìí.
But as you are going, there is a man standing before you.
Mo ń bọ̀ sọ̀rọ̀ ni.
I am talking to you.
Ọkùnrin kan dó síwájú ẹ yìí.
A man stands before you.
Lórúkọ bó ṣe fẹ́ lọ dìde, bó ṣe lọ bomi yẹn.
As you are getting to get that water,
Bó fẹ́ lọ dìde bomi yẹn, ẹni tó dó síwájú ẹ yìí, kọ́lọ́run kó dójú tì.
that person that stands before you,
Àmín Jésù.
that person that stands before you, God will put him to shame.
Alágbára tí ó farasin.
The powerful man that is hidden.
Alágbára tó farasin tó dó tì ọ́.
The powerful man that is hidden.
Abanijẹ́ tí dúró ti ayé ẹni.
That good spoiler that stands before you.
Èmi ò gbàgbọ́ nú ọkọ ọ̀run.
I do not believe in the heaven's husband.
Mi ò gbàgbọ́ bẹ́ẹ̀.
I do not believe.
Torí Bíbélì ò sọ fún mi bẹ́ẹ̀.
But because Bible do not tell me that.
Mi ì gbọ́.
But I never heard of that.
Má rò bẹ́ẹ̀ o.
Do not.
Èṣù lè máa jàyàn lógun.
Satan's may be
Èṣù lè máa jàyàn lógun.
troubling somebody.
Ó lè máa gbàyàn kó máa lò bá kùlọ̀ fún yàn.
He might be using somebody to sleep with you.
Ó lè máa rob yàn that area. But má gbàgbọ́ pé o lọ ọkọ ọ̀run bo ta ló gbé lé ẹ lọ́wọ́.
You must.
Hallelujah.
Amen.
Má gbà bẹ́ẹ̀ o. Má don't put that in your brain.
Do not believe.
Èmi ò gbà, Bíbélì ò sọ bẹ́ẹ̀.
Bible never said that.
Ká ní Bíbélì sọ bẹ́ẹ̀, má gbàgbọ́.
If Bible says that, I will believe.
Má gbàgbọ́ pé ọkọ ọ̀run wà.
I will believe there is a heaven's husband.
Èmi ò gbọ́. Jésù bá sọ pé wọ́n ní ọkọ ọ̀run, wọ́n ń fẹ́ wọn lọ, wọ́n ń fẹ́ wọn láyé o. Mi gbàgbọ́. Ṣùgbọ́n èṣù lè rob yàn náà bẹ́ẹ̀.
But Satan can rob you to that.
Because ọ̀pọ̀lọpọ̀ tí have that thing in their mind. Wọ́n lọ́kọ ọ̀run, ẹnìkan ní ọkọ ọ̀run náà ló ń ṣe o. Ẹ kó mílìkì lọ fún ni ní kò fi yín lẹ̀. Satan can rob you in that area. I'm not denying that. But kó wá sọ pé kó wá ní ìgbàgbọ́ pé wọ́n ní ọkọ ọ̀run kan ló ń jà mí.
Ta ló gbé fún ọ? Ṣé o ti gba Jésù gbọ́ lólúwa tó lùgbàlà?
Do you believe in Jesus?
O sì mọ̀ pé Jésù lólúwa tó lùgbàlà rẹ.
And you know that Jesus is your Savior.
Èṣù lè rob ẹ in that area.
Satan can rob you.
But bó wọ́n máa ní máa pé ẹnìkan ń fẹ́ mi níbì kan.
But for you to have mind that someone is befriending you somewhere,
Ẹnìkan máa ń fẹ́ Sátánì lè jàyàn lólè. Ṣùgbọ́n má gbà pé o ní ọkọ ọ̀run.
Satan can steal. But do not believe you have heaven's husband.
Kọ́kọ́ gbà pé kò sí ọkọ ọ̀run fún mi.
Just believe there's no heaven's husband.
Tó bá ti kọ́kọ́ gbà bẹ́ẹ̀, ìṣẹ́gun dé. Ṣùgbọ́n tó bá ti ní mindset pé wọ́n ní ọkọ ọ̀run ni, tí bá fẹ́ ọkọ ọ̀run ló máa ń lọ́kọ dànù, ọkọ ọ̀run ló ń ṣe kíní kan, èṣù á máa jà. Ó ti gbà bẹ́ẹ̀ nìyẹn. You have allowed him to work in your life. Ṣùgbọ́n mi ì ní lórúkọ torí pé Jésù sọ fún mi bẹ́ẹ̀. I marry ẹni tí mo tó jẹ́ ọkọ mi ní Jésù. When you have that mindset in you, you are begin to have the victory. Hallelujah.
Amen.
You begin to have the victory. You begin to have the victory. You begin to have the victory. Bó ṣe fẹ́ lọ bu omi yẹn, ìdí tí mo fi sọ̀rọ̀ yìí pé bó ṣe fẹ́ lọ, ẹni tó dúró, ọkùnrin tó dúró síbẹ̀ yẹn.
That man that stands.
Ó ní orúkọ Jésù, aṣọ ayé ẹni abarijẹ́ mọ́ èèyàn lára, èyí tó dóde ọ́, lórúkọ Jésù, kọ́lọ́run kó dojú sí.
Amen.
Ọlọ́run tó rán mi níṣẹ́ o, wọ́n ló sọ pé kí n máa lọ, kí n máa lọ tú àwọn èèyàn sílẹ̀. Mi ì lágbára kankan, mi ì ní kankan. Ìwọ ló wá bá mi, ìwọ ló sì bá mi dá májẹ̀mú. Ó ní tí n bá ti dúró sí, ó ní ìyanu ó gbàṣẹ́ ṣe ni, torí iṣẹ́ rẹ ni. Tèmi kí n dúró, ìwọ kó o gbàṣẹ́ ṣe. Mo sọ pé òkè ń dalẹ̀ àwọn tiẹ̀, ó sì ń kó ọ̀rọ̀ rẹ jẹ. Ẹnìkan adé orí ò ní sọnù.
Àmín Jésù.
Adé orí ò ní sọnù.
Àmín Jésù.
Adé orí rẹ ò ní sọnù.
Àmín Jésù.
Adé orí rẹ ò ní sọnù.
Àmín Jésù.
Wọ́n á gbàdúrà alágbà tó dó tì ọ́, èyí tí ò fẹ́ kí orí ọmọ bí. Alágbà tó ní pé pẹ́ ọmọ pé ò ní bí. Ẹnikẹ́ni tó ń ṣọ́ ayé ẹ kiri, ní orúkọ Jésù, ọ̀run kó dójú tì í.
Àmín Jésù.
Ọlọ́run tó ṣe rángẹ́lì láti rin Bàṣẹ́dà kọjá, èyí tí mú ìmọ̀láradá àti ìwòsàn wá, ní orúkọ Jésù, omi tí àwọn èèyàn gbé lọ́wọ́, ó yá, fún wọn lónìí. Ní orúkọ Jésù, fún wọn lónìí. Omi tó gbé lọ́wọ́ wà, agbára rẹ kó balẹ̀. Agbára ìṣẹ́gun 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 rẹ kó balẹ̀. Omi, agbára ìṣẹ́gun rẹ kó balẹ̀. Kó já gbogbo ìdè, kó tú sílẹ̀. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, Ọlọ́run ìpè, Ọlọ́run ìpè, mo sọ fún ọ pé ọmọ méje ló gbé wá láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, jẹ́ kí àwọn èèyàn kó gba ọmọ yìí.
Àmín Jésù.
O mi ò dojú tì mí rí o, mi ò rí bẹ́ẹ̀ rí, àfi tí n bá parọ́ o. O mi ò dojú tì mí rí. Bẹ́ẹ̀ ni, o ò dojú tì mí rí láyé rí. Ah, ojú mi sọ pé ojú tì mí o, mi rí rí. O máa ń o jáde, ó sì náwó agbára rẹ̀, torí pé Ọlọ́run májẹ̀mú ní ọ. Ọlọ́run àwọn èèyàn yìí dọ́wọ́ ẹ̀. These people, I leave them to you. Mo fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ gba ìyanu yìí.
Àmín Jésù.
Ẹ gba ìyanu yìí. Ìyanu ọmọ yìí, ẹ gbà á. Ò ní yàgàn, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristo lọ́wọ́.
Àmín Jésù.
Mo fẹ́ ká ó yá, mú omi yẹn. Tó bá ṣe kó fún ọkọ ẹ lómi yẹn, tó bá ṣe ṣe kó fún ọmọ, kó fún ọkọ ẹ lómi yẹn, tó bá ṣe ṣe kó fún ẹ yẹ, mú omi yẹn, sáré mú omi yẹn, mú omi yẹn. Wá sọ pé, "Olúwa, mo dúpẹ́ o, ọlẹ̀ ayọ̀ sọ́nù mi. Father, I thank you that you have answered me." Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Gbọ́wọ́ nínú ẹ̀ kó dúpẹ́. "Olúwa, mo dúpẹ́ pé ọlẹ̀ ayọ̀ sọ nínú mi." Wàá sì ní ọdún yìí ni. "Olúwa, mo dúpẹ́ pé ọlẹ̀ ayọ̀ sọ nínú mi." Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo yẹn nawọ́ sókè. Ọlọ́run Ísírẹ́lì, wọ́n ti nawọ́ sókè sí ìwọ Ọlọ́run. They have lifted up their hands before you. This is a new year. Ọwọ́ tán náà sókè níwájú Olúwa, ọwọ́ yìí kò ṣe rere.
Àmín Jésù.
Let this hand prosper.
Àmín Jésù.
Ọwọ́ tẹ̀ nà síwájú Olúwa, lórúkọ Jésù, kó gbó ńlá ṣe.
Àmín Jésù.
Kò ní gbé ọmọ sin.
Àmín.
Ọwọ́ yìí ò ní gbé ọkọ sin.
Àmín Jésù.
This hand will not bury anyone.
Amen.
Ní orúkọ Jésù, ọwọ́ yìí ò ní gbé ọmọ sin.
Àmín Jésù.
Ọwọ́ yìí ò ní gbé ọkọ sin.
Àmín.
Ọwọ́ yìí náà, lórúkọ Jésù, yóò ṣe rere.
Àmín Jésù.
This hand will prosper.
Amen.
This hand that you lift before God. Torí pé o ti náwó ẹ̀ sí Olúwa, ó yá kí ẹ rí àánú lágbà.
Jésù.
Ẹ rí orí ọ̀fẹ́ gbà.
Àmín.
Orí ọ̀fẹ́ kó dájú.
Àmín.
Ní orúkọ Jésù, let the hand of grace be upon your life. This year, this hand will have victory.
Amen.
Ọwọ́ yóò ní ìṣẹ́gun.
Amen.
Ọwọ́ yóò ní ìṣẹ́gun.
Amen.
Ọwọ́ yóò ní àṣeyọrí.
Amen.
Ọwọ́ yóò ní ìbùkún.
Amen.
Ọwọ́ yóò ní ògo.
Amen.
Ọwọ́ yóò ní ẹwà.
Amen.
Ọwọ́ yóò ní àṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀ ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni ẹ̀gàn, ò ní dẹni ìṣubú. The Lord change your name.
Amen.
The Lord change your story.
Amen.
The Lord change your life.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, my Father.
Lord.
Thank you. I hear favor. Favor shall be upon you.
Amen.
Favor shall be upon your life.
Amen.
Favor shall be your portion.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ dájú fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín Jésù.
Ojú ò ní tì ọ́.
Àmín.
Olúwa yóò gbé ọ sókè ju bó ṣe rìn lọ.
Àmín Jésù.
The Lord will lift you up beyond above. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Listen, I'm very sorry. I know if I open the line, 2 hours, 3 hours, as you are me, àṣẹ ń gbọ́. Because I've seen many people do have called. Those that have called already, I'm very, very. But what we're going to do as I pray, we're going to do that this week. I open the line anytime for just few minutes to give thanks. We'll do that this week. So if you don't have a chance to do it, you have chance to do that this week. No ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí. And also remember that our fasting start on Monday. Ó bẹ̀rẹ̀ láti Monday and get oil. Get oil. And we begin our prayer. And by God's grace, during that time, I will do open prayer. We have time to pray. We have many sections to lift our voice before God. And one thing I just want to do, invite your friends and family as we call upon the Lord. Bá a ṣe fẹ́ képe Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí. And I know that Lord Jehovah God will do. You know, fasting, you know your time, you know what, you know. So by God's grace. So for those that have called and I don't pick up your phone, I'm very, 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 very call, say sorry. By God's grace, we're going to have the section on this Monday. That means I want to one in London, ní ìṣòro this, so you have to be able to do that. And also I open the line in the morning. If I can take two, two, five, two or three every throughout this week, so we can do that. So you can be able to open. So I want to give thanks to God. God demands. I just don't want us to just begin to tell him, Lord, I want us to appreciate it. Ọpẹ́ ó dá. He want it. He want it. Ọlọ́run béèrè fún. Ọlọ́run fẹ́ kí èèyàn wá síwájú ẹ̀ kókò máa sọ pé Ọlọ́run fún mi lélẹ̀. That's not how it works. Ọlọ́run fẹ́ kó dúpẹ́, kó wá béèrè ohun ọ̀tun, á wá ṣe. Mo sì gbà pé ojú ò ní tì í ní ọdún yẹn ṣàṣeyọrí. The Lord will prosper you this year. Ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lára yín. Ògo Olúwa yóò tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo Olúwa yóò tàn nínú ayé rẹ. Ẹwà Olúwa yóò farahàn nínú ilé ẹ. The glory of the Lord will shine upon you. The blessing of God will be upon you in the name of Jesus. Receive favor. Receive the blessing of God. Gba àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa, mo fi gbogbo àwọn èèyàn ilé ọ lọ́wọ́. Ìwọ tó mú ọwọ́ ní ọdún yìí, ó yá mú wọn jáde ní ọdún yìí. Olúwa, mo fi gbogbo àwọn èèyàn ilé ọ lọ́wọ́. Ìwọ tó mú ọwọ́ ní ọdún yìí, tó mú wa wọ ní ọdún yìí, mú wa jáde ní ọdún yìí o. Olúwa, a fi gbogbo ara wa àti gbogbo ayé wa lé ọ lọ́wọ́. That you have given us grace to enter this year, bring us out. Ká kóore jáde, ká kó ọrọ̀ jáde. You are coming out with blessing, with the favor of God, with the glory of God. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Can I say once again to you, Happy New Year. Hallelujah. And also, if you want to be a blessing to support the work of God, you open this another year, this is another thing. You can go on our website, you can use Zelle, Santander, whatever thing that in our avenue for us to support the work of God, because this is a new season, this is a new year for a new thing. Hallelujah. I know that Lord Jehovah God. And also I pray for everyone gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìn lórúkọ Jésù that you have sown before the Lord. It's good to reap. Let God give to you back. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbìn gbà bàbá a máa ń gbìn lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé give and it shall be given back to you. Ìwọ Ọlọ́run mọ̀ pé ò kì í jẹni lẹ ẹ ò kì í jẹni anybody. You don't own no one. Àwọn tó ti gbìn àtàwọn tó tí ọkàn wọn náà gbìn. There are some people, their mind, but they don't have it. Not only their mind, but they don't have it. Ọkàn wọn gbìn ní orúkọ Jésù. Olúwa fún wọn ní ìyanu. Those that have sold and those that your heart is crying, yearning to give. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀.
Ojú ò ní tì yín, ẹ ní dẹni òṣì, ẹ sì ní dẹni ẹ̀gàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you on Monday, and I open the line. We give thanks to God by God's grace. I'm going to open the line Monday and throughout this week. 2 minutes, just give thanks to God. And as we're praying, I will do that this week. So if you don't have a chance to do it, please don't worry. There's many times to do it. Anytime we come on prayer section this week, I will just open the line for two or three people to do so we can be able to do that and give our thanks to God. So I'm very sorry if you have called, I don't pick up your phone. I think mo kọ̀ rò pé tá a bá máa continue bẹ́ẹ̀ yẹn, a lè ṣe nǹkan tó yẹ ká ṣe because of our we have limited time. God bless you. Thank you. See you. God bless you. Bye bye. Happy New Year. Happy New Year. A year of peace and joy. God bless you. Bye bye.